Sóhun tó dàbí òmìnira ó mà sú mi.
Kò sí ń tọ́ dàbí òmìnira.
Ìran Yorùbá ń sùn jù ó.
Ìran Yorùbá ń sọ ẹ̀sùn pé bá a ṣe wí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà nu kí gbogbo owó tó máa pariwo pé ilé yá, ilé koko ń ta gbé. Agbe olóhùn méjì tí wí ànílé koko, ilé koko, ilé koko ń ta gbé.
Yorùbá nation ní.
Nìkan náà ní tiwa, ẹjẹ́ àrèlé o.
Kẹ́nà tiwa, ẹjẹ́ àrèlé o.
Ọ̀rọ̀ wa ti do orelé kò délé, ó roko kọ̀ dáàlà oko la fi wá change orin kó ń bẹ̀.
Ẹjẹ́ àrèlé wa kálẹ̀.
A fẹ́ lọlé, ọ̀nà jìn, ọ̀nà òjìn àti débẹ̀ ọ̀dẹ ti kẹ́. Oríṣiríṣi ẹ̀gún òṣùṣù ní bẹ lójú ọ̀nà, oríṣiríṣi ìdágbẹ́ igi tí igi wọn bẹ́ sójú ọ̀nà, ó nira pọ̀ láti kọjá.
Ilé tíyá ọmọ Yorùbá jẹ́ àrèlé.
Kàkà ká fi sùúrù yí àwọn igi ọ̀hún kúrò lẹ́yọkọ̀ kejì, ojú ń kán wájú, ojú ń kán wájú. A fẹ́ sáré fo igi ọ̀hún, àti gbàgbé pé wọ́n ní kinní kinní rẹ ni bọ́ọ̀lù oko tó rodò ọba ń bẹ̀, kò sí nǹkan kan tí yóò ṣe. Ẹ̀ka alẹ́, ẹ̀kú ilé níbikíbi tẹ́ bá ti láǹfààní láti tún máa wò mí jákèjádò àgbáńlá ayé. Ọ̀rọ̀ tún fẹ́ bọ́, ọ̀rọ̀ tún fẹ́ bọ́, ọ̀rọ̀ tún fẹ́ bọ́. Mẹ́wàá ó ṣẹlẹ̀, nǹkan ṣẹlẹ̀, alárẹ̀ ó jàgbá, nǹkan ó gbé nǹkan ánu. Àkàndá ẹni ó sọ̀kò sórí òrùlé lọ́fẹ́ gbọ́ tẹnu onílé. Ẹni tí ó bá fẹ́ bọ́kọ lóbìnrin jà kò ní nàyàwó ẹ̀. Àìlèjà ńlẹ̀ bàbá mi ò dé bíbẹ̀, èèyàn bá lè jọ ọdún iwájú ta lé bàbá ní gbèjọ ni. Mo yí kóró mọ́là kóró mọ́ wọ̀lúwá. Àìtódó tàṣí kọ̀ǹkan díjú àkèrè díjú. Àwọn ọ̀la kọ wa mọ́lẹ̀, wọ́n pẹ́ sọ ni àwọ̀ ọ̀la mọ́lẹ̀ ni àwọ̀ ọ̀ràn wọn sẹ́.
Ẹjẹ́ àsowọ́pọ̀.
Mo ti wí tẹ́lẹ̀ wípé anybody tó bá gbé ẹnu nígbèkúgbé, tó bá sẹnu ṣekúṣe sí mi, èmi Àkàndá ready láti fún onítọ̀hún lésì ìdè kùnkùndùn.
Ìfẹ́ dojú ọ̀tá lọ.
Ṣé ẹ gbàgbé ìyàwó wa ń gbà kan rí, àlè wa nígbà kan rí, ọ̀rẹ́ wa nígbà kan rí, ọ̀rẹ́bìnrin wa ń gbà kan rí tí wọ́n ní ọjẹ́ tó léegun ni sọ́ọ̀lẹ̀ ó lẹ́ran díẹ̀ sì wá ń bẹ̀ tó wá sọ̀kò ọ̀rọ̀ sí wa lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n wá ń ṣe bí ẹni páàní fèsì.
Ká múra wa.
Àlèmí wò mí kọ̀rọ̀ mọ́ mi lójú, kí ló ń ṣe wàhálà sí àkúkú tìtúká.
Lọ́mọ ìyá ìyá dòdò yín. Ẹjẹ́ àrèlé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyá ọmọ Yorùbá jẹ́ àrèlé. Èyí tá a ṣe lóko ẹrú tó lè.
Béèyàn kan pàṣàmọ̀ nítorí tiwa, àwọ̀ ráàyè àsámọ̀ bàjẹ́ balẹ̀rù kò síkú tí ó pàgbàjẹ́ tá à ní bá po lórí ẹ̀ ń bẹ̀. Ẹni ó sọ̀kúta luni ló béèrè ìdàrọ́, ẹ̀ ń sọ̀kúta luni ló ní aṣọ ìdàrọ́ lu òun ọ̀ ń bẹ lọ́wọ́ mi wọ́n sọ.
Alákàndá mi mọ̀ dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dọ́dẹ o, alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, bóyá kájọ gbádùn Àkàndá o. Alákàndá mi mọ̀ dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dóde o, alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, ó yá kájọ gbádùn Àkàndá.
Àkàndá kó tó di pé wọ́n sọ̀rọ̀ púpọ̀, ẹ jẹ́ n kọ́kọ́ sáré tọrọ àforíjì pàtàkì lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńláyé, pàápàá jùlọ lọ́wọ́ Ajíkọ̀bí fúnra lára ẹ̀, Àáfàá Buhari ọmọ Musa. Ìròyìn kan la gbọ́ láàárọ̀ àná ló ta gbogbo wa jí. Àmọ́ wípé ọ̀tọ̀ ni Buhari tí wọ́n ń sọ, Buhari ọmọ Musa làwá pé ṣé àsìwé ọ̀tá sì sọ ṣòkòtò bá Musẹ̀míù lọ́rùn lẹ̀kùn. Arábìnrin tó fi fọ́nrán síta tó pé ọkọ òun ni Àáfàá Buhari tí wọ́n jí gbé kò ládélẹ̀ wípé Buhari Ajíkọ̀bí kọ́. Meanwhile, Buhari lè pọ̀ nílọrin tòótọ́, ṣùgbọ́n èyí tó popular tí àwa mọ̀, Buhari ọmọ Musa ni. Apology to Buhari ọmọ Musa, Àáfàá Buhari ọmọ Musa. Àwa ò sí nínú àwọn tí wọ́n ń gbèrò láti fi orúkọ yín pawó. And to God be the glory. Mi Àkàndá, nínú ètò tí mo ṣe lánàá, out of love ni, kò síbi tí mo sọ pé kẹ́ ẹ dáwó fẹ́ nìkankan.
Ṣùgbọ́n tí mistake bá wà, kò sí ní tó bad tá a bá wá ṣe correction. Ẹ má bínú o, gbogbo ọmọ Nàìjíríà. Kò ṣeé ṣe kírú ẹ̀wọ̀n má máa wáyé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Á gbà fúnra wa náà ni, á manage ara wa náà ni. Ẹnìkan kan ò pé tán, kò sẹ́ni tó mọ̀ tán, kò sẹ́ni tó clean, kò sẹ́ni tó mọ́ tán. Nípa bẹ́ẹ̀ náà ni kí n ti fi gbólóhùn kan báwọn èèyàn tí wọ́n ń comment. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ó jẹ́ pé wọn ò ní rònú àròjinlẹ̀ pàápàá. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni wọn ò lè tó lédè bíi pé wọn ó tòló. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọn ò ní làákàyè tá a fi wà láwùjọ èèyàn. Kálukú kan ń yanu, wọ́n ń sọ̀rọ̀ ni. Kálukú kan ń type, wọ́n ń type ọ̀rọ̀ ni. Ní tí wọ́n ń type, wọn mọ̀ ìpẹ̀yìnsí rẹ̀, wọn mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bú wa, wọ́n yọ sùtètè, wọ́n sọ̀rọ̀ àlùfànṣá. Wọn ò rántí mọ́ wípé at least kàtẹ́ sọ pé Buhari ọmọ Musa kan wọ́n jí gbé, Buhari kan wọ́n jí gbé, èèyàn kan ni wọ́n jí gbé. Wọn ò lọ́rọ̀ rí lẹ́nu pàápàá. Wẹ́ẹ́, gbogbo tẹ́ ẹ bá sọ sẹ́mi Àkàndá, omi tá a dà sẹ́yìn dẹ́ láàrin kò mọ́rú wa lára. Àwọn ò tiẹ̀ ríro àti ẹ̀mọ̀ pẹ́ nìkan kan ń type nǹkan kan. Ntọ́ bá kọjá àyè, màá sì delete wèrè sọnù. Ntọ́ bá kọjá àyè, màá sì ban ẹ̀ kó lórí péjì mi. Mẹ́rin anybody ń sẹ́ ntọ́sẹ̀lẹ̀ tí mo gbé jáde ń kọjá yìí pọ̀. Bàbá la fẹ́ wádìí ọ̀dọ̀ tara ti fẹ́ wádìí ìjìnlẹ̀. Out of love, out of love, ìfẹ́ tá a ní sí àáfàá Buhari náà ló jẹ́ kí n ṣe nǹkan tẹ́mi ṣe o. Ẹ̀ẹ́n, ibi tá a tiẹ̀ wá ń bá a dé gan, ó ṣeé ṣe kó jẹ́ pé nǹkan ṣẹlẹ̀ sẹ́lòmíì, yóò yẹ ká dá sí i tá à ní dá sí i.
Alákàndá mo wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dóde o, alákàndá mo mọ̀ rí. Ẹ̀yin daddy, ẹ̀yin mummy, máa bọ̀ o, àlóyà kájọ gbádùn àkàndá o. Alákàndá mi mọ̀ rí, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dóde o.
Mi ò mọ̀dí táwọn èèyàn fi máa ń take gbogbo nǹkan as offence.
Alákàndá mi mọ̀.
Bẹ́ẹ̀ bá ń bínú orí ẹni lọ́ọ́ fi fìlà dédìí. Ẹni tí bá ń bínú mi kọ́ mọ̀ wọlé jẹun mọ́. Borí tó bá jẹun àtàtọ́ pa lórí ni. Jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ ni mo ń ṣe tèmi, jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ mò ń rìnrìn mi, jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ mò ń hùwà mi. Ọ̀rọ̀ Tẹ́ni ọmọ olófo mọ bá wá àti àwọn alligator tí wọ́n ń bark, tí wọ́n ń gbó bí ajá, the barking alligators.
Ó yá kájọ gbádùn àkàndá o.
Àwọn ń sọ̀rọ̀, wọ́n ń pòwe díẹ̀díẹ̀ ni. Àwọn ọ̀ráyè láti pòwe sakata pàrálàgbà síntọ́. Òòṣà tí Ṣàngó mi ò lè nà, àríkọ́ ló lè sá ọmọnà tán fi ṣèpẹ̀ fọlùkòso àyànràn náà ni. Mo dòrìṣà, mo di Ṣàngó, mi ti ń sọlẹ̀ sí Ọ̀yọ́ nìkan. Èmi ò bẹ́ nìkan jà fọ́gùn gbogbo lé lójú òkò ìjà tẹnu ìbọ́njọ wàràwà. Nbọ ni ń sọlẹ̀ sí lónìí, kò sẹ́ńtọ́ mọ̀. Tẹ́ni ọmọ olófo. Èmi ọmọ tí mo ṣe fún mi, ọmọ tí mo rà nígbà ẹ̀. Ayébáyé la ti rí ọkùnrin àtobìnrin tí wọ́n jọ ní àjọṣepọ̀ tí ò sì ní lọ dandan mọ́. Mi ò mọ nǹkan tá a rà nígbà wèrè o. Ó tiẹ̀ ti wá di ajá báyìí, gbígbó lókù tí ń gbó kálé, bíbù lóbù tí ń bu ẹni tó bá rí jẹ sí bíbù ní ń bu àwọn èèyàn sán. Mo sọ fẹ́nìkan lánàá, mo ní, "Do you know wípé níwọ̀nba àgbà tí Tẹ́ni ọmọ olófo ti mọ̀ wípé ọ̀nà ìjẹ́ ti dí, ọ̀rọ̀ Yorùbá Nation kò sí pawó sápò mọ́?" Mo ní ó ti ready láti bà anybody jẹ́, ó ready láti fa anybody wálẹ̀, ó ready láti gé anybody tó bá wà ní àrọ́wọ́tó ẹ̀ jẹ́. Ìdènà tí ò fi hesitate láti sọ̀rọ̀ sí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ìdí nìyí tí ò fi máa là tó fi jẹ́ pé everybody ní sọ̀rọ̀ sí. Ẹ̀fílẹ̀ àbẹ́là ni sẹ́ẹ̀ gbàgbé tí mo fi wé àbẹ́là ni kò ní pẹ́ jó tán.
Bẹ́fẹ́ gbẹ̀dọ̀ kí Yorùbá o.
Ìpín kan náà lòun àti sọyẹ kó rí bẹ́ẹ̀ wà. Sọyẹ kó rí bẹ́ẹ̀ bí ọ̀yẹ kó rí bẹ́ẹ̀, bọ́yẹ kó rí bẹ́ẹ̀ bí ọ̀yẹ kó rí bẹ́ẹ̀, àjọ mọ̀ fúnra wa.
Bó ṣe wí bó sodò.
Wẹ́ẹ̀, kí ni Tẹ́ni ọmọ olófo ṣe? Kí ni sọyẹ kó rí bẹ́ẹ̀ ṣe? Ńbo ni wọ́n ti ń gbé àgbèrè wọn kọjá mọ́sáàsì? Ńbo wọ́n ti gbẹ́bọ wọn kọjá oríta? Ńbo wọ́n ti gbé sàárà wọn kọjá mọ́sáàsì? Ńbo wọ́n ti gbé ìpèsè kọjá ṣọ́ọ̀ṣì? Bó ni wọ́n ṣe tẹ̀sọ́ àgbà mọ́lẹ̀ wáyé tí wọ́n fi kọjá àyè sí àkàndá ọ̀rọ̀ Awíkonko? Ẹ máa gbọ́ wìrìwìrì lónìí o. Wìrìwìrì wìrìwìrì.
Alákàndá mi mọ̀ dé.
Pápápá, ẹ jẹ́ kí n sáré sáré gba èrè, kí n gbàdúrà sórí náà o, kó tó di pé wọ́n máa bá ètò lọ. Pápápá náà rí ń ó ṣe pápápá pápápá pépè gbígbá bàbá onísọ̀nà kí n tó wá sọ ohun tí mo bá wá gan-an.
Gbogbo wa kú Ọ̀sán, ẹ̀yin tí ẹ wà lálẹ́ àtẹ̀yin tí ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́, mo kí yín. Ẹ̀yin tí ẹ wà ní ìyálẹ̀ta, mo kí gbogbo yín pé ẹ kú ọ̀sán, ẹ káalẹ́. Olúwa rán mi sí gbogbo ẹ̀yin olùgbọ́ ètò yìí. Olúwa lòun fẹ́ sọ ohun tuntun nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Olúwa sọ fún mi pé òun fẹ́ gbé ogunlọ́gọ̀ àwọn èèyàn dìde nínú ọlá, nínú ògo, nínú àlàáfíà àti nínú ìbùkún. Torí náà ni mo ṣe wà níbí fún yín lénìí. Gbogbo ẹ̀yin olùgbọ́ ètò àti ẹ̀yin olùgbọ́ ètò, mo fẹ́ kí ẹ mọ̀ pé ìlérí Ọlọ́run ó sì dájú, ó máa wá sí ìmúṣẹ. Ọlọ́run ṣetán láti dábìrà nú ayé ogunlọ́gọ̀ àwa tá à ń wo ètò àtàwa tá à ń gbọ́, nítorí pé ìdábìrà ìgbédìde yín òun láyọ̀ yín. Olúwa lòun fẹ́ mú ìdùnnú àti ayọ̀ bá olúkúlùkù ọkàn. Mo fẹ́ kí gbogbo yín ó mọ̀ pé Ọlọ́run ti ṣetán láti ṣe tiyín. Bó ṣe ń ṣe tàwọn kan tí ẹ̀rí ń ṣẹlẹ̀ nípasẹ̀ ẹ̀rí, ibẹ̀ ni wòlíì náà tí wọ́n ti ń gbórúkọ wòlíì, ibẹ̀ wòlíì ti ń mókè. Olúwa lòun ó ṣe tí òun ó gbọ́ àdúrà yín, òun ó dẹ̀ sílẹ̀kùn ayọ̀ fún yín, òun ó gbé dìde. Torí ẹ̀ ni mo ṣe wá lónìí. Mo fẹ́ kí ẹ̀yin tó ẹ tó bí 40 sí 30 kan pè mí. Mo fẹ́ sọ̀nà fún lórí fóònù, mo fẹ́ sọ̀nà fún, mo fẹ́ gbàdúrà, mo fẹ́ sọ̀nà fún lórí fóònù, mo fẹ́ wá ojú Ọlọ́run fún yín. Kí ni ire wo lẹ fẹ́ gbà kọ́dún yìí tó parí? Báwo ni Ọlọ́run ó ṣe ṣe tí kọ́dún yìí tó parí? Báwo ni ayọ̀ tẹ̀ ń wó ṣe tẹ̀ ń lọ́wọ́? Orúkọ mi ni Wòlíì Rúbẹ̀nì Akọrẹ láti inú sẹ́nàṣẹ́ Sẹ̀lẹ̀ Gospel Kìràpadà Paris. Sẹ̀lẹ̀ Gospel ní gbogbo ayé mọ̀ wá sí. A wà nìbàdàn ní Adéọ̀sùn Zone 2 nìbàdàn láwà, lápẹtẹ ní Zone 2 ibẹ̀ láwà. Gbogbo yín tí ẹ bá fẹ́ pe nọ́mbà mi, nọ́mbà tí ẹ lè pè mí sí rèé: 07084742061, 07084742061. Mo fẹ́ sọ́nà, mo máa ń sọ̀nà lórí fóònù. Mo fẹ́ sọ́nà fún ẹ̀yin 40 èèyàn tí ẹ mọ̀ pọ̀ Ọlọ́run ó ṣetán láti gbé dìde, tẹ́ ẹ fẹ́ tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé ìyípadà lè dé báyé yín, ògo tuntun lè wáyé yín. Mo fẹ́ sọ́nà fún yín. Bẹ́ẹ̀ bá ṣe ń wo ètò yìí, tẹ́ bá ti ń wò tán, ẹ pè mí, màá wáyé láti sọ́nà fún yín. Olúwa yóò dá sọ̀rọ̀ yín. Gbogbo ogunkógun tàbí ìdààmú tàbí ìpèníjà tó bá wà wájú ẹnikẹ́ni yín, Olúwa lòun ó yanjú ẹ̀. Bóyá òun wọ́kọ ni o, bóyá òun wá aya ni o, bóyá òun wá físà ni o, tàbí òun wá ìwé ọmọlù, tàbí ó ní ẹjọ́ pẹ̀lú ìjọba nílùú èbò tàbí káàkiri gbogbo àgbáyé, ó ní ẹjọ́, Olúwa lòun fẹ́ yanjú ẹ̀. Olúwa lòun fẹ́ tú àwọn kan sílẹ̀ kó nínú ìdè. Gbogbo àwọn tí ayé ń jẹ bí Jésù àti àwọn tí a dá mọ́lẹ̀, àwọn tí a fi pamọ́, Olúwa lòun fẹ́ tú sílẹ̀. Olúwa dẹ̀ tú sílẹ̀ lórúkọ Jésù. Nọ́mbà mi tún lè lẹ́ẹ̀kejì: 07084742061. Ẹ lè pè mí lórí WhatsApp, lòun náà ní WhatsApp nọ́mbà mi. Ẹ lè pè mí lórí ẹ̀, màdánù bẹ́ẹ̀ lè pè lórí direct náà, màdánù. Àlàáfíà fún yín, àmín.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Ṣé wá rí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ́ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo enlargement táwọn Yorùbá ń pè ní ìsétọ̀ ní ìjẹ́ mi wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé mi wọ́ gbogbo ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Ṣé wá rí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ́ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú.
Gbogbo ètò bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement, ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀, ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òǹbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow, ṣùgbọ́n ẹlòmíì, ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Pákéjì ti wà lóríṣiríṣi. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, ògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògùn Ọlọ́run, last bus stop yín ni Godwem Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Ṣọ̀tẹ̀ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n?
Kí ló máa ń
Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Báwo rẹ́ni bá wa sọ̀rọ̀, ṣá ò lè bára wa sọ̀rọ̀ ni. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí aláìgbọ́n?
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọ́ ló pọ̀ ní ìlú ọ̀pọ̀lọ́, ṣùgbọ́n tí ọ̀lọ́pọlọ lọ́pọ̀lọpọ̀ kò pọn dandan kí gbogbo Yorùbá ó gbọ́n.
síra wa. Yorùbá
Báwọn ọ̀jọ̀gbọ́n kọ̀ọ̀kan bá ti ń bẹ láàrin wa bùṣebùṣe, àwọn náà ni wọ́n máa control àwa tá a gọ̀.
Lọ́gbọ́n àwa Yorùbá ń
Wáyà kí mọ́ gbàsìkò ẹ̀yìn èèyàn mi, ọ̀rọ̀ Yorùbá Nation náà ló kó ẹyẹlé pọ̀ mádìẹ. Òjò tó rọ̀ tí ò tètè dá o nǹkan ẹyẹlé pọ̀ mádìẹ, òwe la fi pa.
Tí ẹ lè dánú rò ní àbí kí ní ìṣòro wa gan-an?
Àgbàlẹ̀ Yorùbá, ilé olómìnira ti Yorùbá, òun náà lọ́mọ kó wa papọ̀ o, la fi ń pe ara wa ní agitators, agitators Yorùbá World Media. Àwọn tí ó yẹ kó jẹ́ Yorùbá local media, wọ́n pera wọn ní Yorùbá World Media. Are you kidding me? Are you kidding me? Àwọn tí ń gbó bí ajá, àwọn aláriwo, àwọn ẹlẹ́kùn òfo.
Tí mo bá ń
Wọ́n gbẹ̀kún sórí screen ni ká ẹ lè bá ṣàánú wọn, dáwó fún wọn. Àwọn afẹ́kún gbowó, afẹ́kún gbọrẹ, afẹ́kún béèrè àánú.
Ilẹ̀ Yorùbá yìí o.
Nǹkan máa ń wá sympathy káàkiri, ẹ̀rí bí máa ṣàánú wọn. Ìgbà kan wọ́n gbéra wọn pamọ́ ká ẹ lè dáwó. Àwọn èèyàn já sí wọn, ò dá sílé kan, ara wa kan, wọ́n wá bìbínú jáde, wọ́n ń torí tú bí ejò.
Àtàgbà.
Kò sí ìtẹ́nìkan kó fèrú wa ṣe. Àwa gan àgbàlagbà tọ́ọ̀gì nínú oyún mo ti ya tọ́ọ̀gì wọ́. Ọlọ́run ló ní kí màmí ó bí mi. Wọ́n bí mi teyín teyín ni. Mo ti wù yín kí màmí ó tó bí mi.
Nítorí ọ̀tẹ̀ o ni wọ́n ṣe ń pè wọ́n ní Yorùbá gan.
Ọmọ pẹ́nu. Ọmọ pẹ́nu ló fi ya tọ́ọ̀gì. Èmi gan sán lórí ọ̀gbọ́dọ̀ má sán lórí náà. Èèyàn ò ní sán lórí Nàìjíríà.
Torí látijọ́
Wọn ò ní jẹ́ orílẹ̀ ayé rẹ̀ ṣe ọ̀sán lórí orí ẹ gbọ́dọ̀ ọ̀gbẹ́ni bó bá ní wèrè ò lárúmá o.
Ibi ọ̀tẹ̀ gbé
Wọn ní wèrè lélẹ́yìn náà, ẹja sá fún un.
Bí ìdààmú, bí wàhálà lọ̀tẹ̀ mú dé bá lọ.
Anything tó wù kó mú balẹ̀ Yorùbá, bọ́ bá dàrú á padà tún tò bọ́ bá yá. Àwọn èèyàn kan ń bẹ, ẹ ti mọ̀ wọ́n pé wọn ò ṣeé bá rìn, wọn ò ṣeé bá ṣọ̀rẹ́, ẹ yá jìnnà sí wọn o. Ìyá ìyá mi a máa sọ̀rọ̀ kan, á lè yàn ò ṣeé sẹ́wò bí iṣu. Èèyàn ìbá ṣeé sẹ́wò bí iṣu ni, bóbìnrin bá ṣeé sẹ́wò bí iṣu ni, ká ló lè fi kánná dọ̀ báyìí pé eléyìí dáa.
Yorùbá gan.
Àní máa ṣìyàwó fẹ́.
Torí
Àní máa sì yànyàn lọ́rẹ̀ẹ́.
ọ̀tẹ̀ yìí ti pọ̀ jù.
Eegun eléegun ni mo gbé mọ́ yà jùlẹ̀.
Ó ń dalẹ̀
Ilé burúkú òṣòro wọ̀, èèyàn gbọ́dọ̀ pẹ́ ń bẹ̀ ni. Èèyàn pẹ́ ń bẹ̀ o, mọ́ yá sáré yẹ́ gbálẹ̀.
Láti bí
Eléyìí ò ṣeé yẹlé, kò ṣeé tolé.
tí ń ṣọ̀tẹ̀.
Kàńdánù rẹ̀ sì ni béèyàn bá fẹ́ délé gan, àwọn ará ilé gan sọ̀ kò sí yàn.
Gbàbọ̀dé fúnra
Pé à ń jọ tó ti ń fàbọ̀ òyìnbó, tó ti ń fàwọ̀ òyìnbó jẹun, kò fọ́mọ lọ́wọ́ rí.
wa.
Ìwọ wá ní tako ní tàbí ọmọ ọjọ́ 8 yá bí ló ti gbé wá, yá gbé lọ padà. Ẹni ó gbàrọ̀ wá ni ó gbàrọ̀ lọ. Mo yá dá padà, mo yá yẹ gbálẹ̀. Ara wa ń kan wèrè, ń wá ń torí tu bí ejò, ń wá ń kanra káàkiri, ń wá ń gbó kálé, ń wá ń gbọ́ àwọn èèyàn jẹ káàkiri. Wọn láàda, ṣùgbọ́n wọn ò padà rí èèyàn tó dáa tó wa mọ́ àbí ọ̀tán.
Ẹ̀dá tá ò ní lè jà àjà ẹ̀bí mọ́. Ilẹ̀ Yorùbá ti ń dàgbà.
Aṣọ tí ìpín bá bọ́ọ̀lẹ̀, bàbá ẹni tí ọwọ́ ò sí. Ẹ̀yin náà ò rí bí ṣe ń ké fatafata. Ta ló fẹ́ fẹ́rú ẹ̀ níyàwó? Ó lè gbà kí bàbá rẹ̀ ọ fẹ́ lé, wọ́n lè gbà kẹ́gbọ́n tí ọ fẹ́ lé. Wèrè kan tiẹ̀ ń jẹ́ Peter, ó dàbí ẹni pé òun náà jọ ń ṣe tuntun mẹ́lẹ́tò.
Yorùbá gan tá fi
Ìyẹn máa ń bùyàn lórí social media níbẹ̀ bá ti sọ̀rọ̀ sí tẹ́ni ọmọ olófo.
Wà bí aláìmọ̀ o.
Wèrè mú wèrè lóde.
Ẹ má jẹ́
Bàbá mu tí yọ ọmọ ń dìjà lẹ̀, ìkan ògbé kan eégún lé lábala, irú ìró ń bọrùn, irú aṣọ oko ń tilé, èèyàn bí ìgbín ní ìgbín ẹni bí àwọn onírà ń he. Peter òun náà nǹkan ni ọ̀sẹ̀nu ti pòlò, ó náà ń ṣètò wèrè, wèrè gbígbẹ, wèrè tútù, wèrè mú wèrè lóde, wèrè fìtì wèrè. Ṣé ẹ tún lè jọ gbé? Ẹ tún ní pẹ́ mọ́ fẹnu ara yín wẹ́nu ẹja. Àṣẹ̀ṣẹ̀ èèyàn rẹ bíi tẹ́yìn lẹ̀kí ń gùn ọ́ ní rí. Gbà tó bá rí n tó fi sẹ̀yìn pé ọmọ lóru kàkẹ́ yìn yìí.
Jẹ́ àbí kí ni ká ti gbọ́ ò pa wa gan là ń ṣera wa.
Ntọ́ tó attract irú wa náà nu, bí ó ṣe attract ọ̀pọ̀lọpọ̀ èèyàn nu. Ńgbà wọn bá débẹ̀ ni wọ́n tó mọ̀ wípé àá dúdú lẹ́yìn rí òde ni bàǹtẹ́ mọ́ lóde ọ̀dọ̀ tí ń nú.
Bí ọ̀tẹ̀ ká máa ṣe jàǹbá síra wa ká torí ká lè dépò ká máa
Àbí kí wá tiẹ̀ ní gan-an. Awọ́ ọ̀nà ẹ̀ pé kọ́ sọ́ra kọ́ mọ́ ta sọ́nà ọ̀dọ̀ mi.
jẹ́ra wa lẹ́sẹ̀ sódà.
Tẹ́pọ̀n tẹ́pọ̀n lóòótọ́, awọ rẹ̀ yíjúra wọn lọ.
Ọmọ Yorùbá
Ariwo lásán kọ́ ni music.
ò lè sùn kí wọ́n.
Ariwo kọ́ ni music.
Agbára yóò pọ̀ jù bí Yorùbá dẹ́ẹ̀dẹ́ mi ráwé o. Ẹ jẹ́ ká ṣe díẹ̀ díẹ̀ tó rọ́jọ́ ńlá.
Àwọn ilé ò lè ṣe díẹ̀ díẹ̀ o, ó ti wà nínú ẹ̀jẹ̀ wọn, ó ti wọ̀ wọ́n lẹ́wù. Ara tiẹ̀ wá ń kán gan lọ́wọ́ báyìí. Àti dínà jẹ rẹ̀.
Ọmọ ń wò Yorùbá.
Àti dínà jẹ rẹ̀.
Ẹ jẹ́ ká
Ìgbà tí Yorùbá Nation ti crash, wọn ò ní nǹkan tán fẹ́ sọ̀rọ̀ lé lórí mọ́.
Eré.
Ṣé ẹ mọ̀ pé mo sọ àsọtẹ́lẹ̀ wípé wọ́n padà sí fracas?
Ká má lọ fọ̀tẹ̀ sí
Ó ti wá sọ ọ́ di fracas báyìí.
ilẹ̀ sáàrin
Bí ọ̀bá bólóyè Sunday Adéyẹmọ Ìgbòho yóò ta sí Professor Banji Akíntóyè.
ọmọ
Wọ́n ti fìgbà kan pè wọ́n, ti fìgbà kan pè wọ́n bàbá àwọn rí o.
Àwọn bàbá wa tó ṣàná ibi tán bá wa dé la wà yó.
Ibi tẹ́rin méjì bá ti jà, koríko
Yóò dẹ̀ mọ́ jáde síta, yóò mọ fọ́kà wípé òun gbákàntì síta láti tọrọ owó lọ àwọn èèyàn tẹ́ ẹ kónú group tẹ́ ń tọrọ owó lọ wọn ń kọ́. Àwọn eléyìí iṣẹ́ èèyàn, àwọn owó tẹ́ ẹ gbà lọ́wọ́ wọn, owó ìlú wo nu? Òun ìṣòwò oníná, owó kíkó pamọ́ ni. Ńbo lẹ kó pamọ́ sí kí wọ́n dá tọ́rọ́ fún yín kẹ́ ẹ yọ náà bẹ̀.
Ẹ ò lè gbérí mọ́. Yorùbá, ẹ ronú lónìí, kẹ́ ẹ jẹ́ ká lè tẹ̀síwájú.
Ilé tá a fi tọ́mọ èrè ní owó ẹ̀sà tí kò jọba, ìgbéraga ti wá dé, owó ọ̀hún ti dé sápò yín, ẹ̀kú iṣẹ́, ẹ̀ máa ná.
Ojú ọ̀run tẹ́yẹ fò.
Àtiwọ́ àti sọ́yẹ kó rí bẹ́ẹ̀ rọ́.
Láì lè fa apá kanra wọn.
Àti àwọn tẹ́ ẹ jọ ń gbó kálé bí ajá.
Bá ò bá gbà.
Ìwọ àti sọ́yẹ kó rí bẹ́ẹ̀, ẹ wá yan yèyí rárá láàyò, ẹ wá bẹ̀rẹ̀ sí ní ta sí, ẹ bẹ̀rẹ̀ sí ní fọ̀n pọ̀rí, ẹ bẹ̀rẹ̀ sí ní bu wàá ní tó náà jẹ lóyò, ẹjọ́ mọ́ fèsì ara yín, wàhálà ilé ayé gbogbo yín ni.
Fúnra wa ò.
Ìkankanu yín ò ṣeé gbèjà.
Bá ò lè
Tẹni ọmọ olófo ó bá mi jà torí yèyé dára ọmọ pọ̀jù o.
Ọmọ kékeré.
Ará àta ni kọ́ ọmọ gbìjà, ará àta ni kọ́ ọmọ gbìjà, wọ́n ń bú mi, wọ́n ń sọ̀rọ̀ sí mi, ò rí nǹkan kan sọ sí i.
Mi ò ní gbòòrò.
Ẹ ń bá súnmọ́ mi ni màá jìyà rẹ̀.
Ọ̀rọ̀ rẹ̀ o.
Mi ò ní lè gbìjà rẹ o. Wọ́n mọ̀ sọ pé torí ti ń bẹ láàrin wọn ní ṣe ń gbìjà rẹ̀ hàn hàn, ará àta ń tẹ́ mi lọ́rùn jàrá lè lọ́ má bínú o.
Yorùbá gan tàbí máa ń ṣàwá Yorùbá gan.
Èmi ọmọ tí wọ́n rà ń gba ara wọn jàre, ntẹ́ ewé ẹtẹ́ rí ẹ rà lọ́wọ́ ara yín. Well, woman tí wọ́n pè ní sọ́yẹ kó rí bẹ́ẹ̀, má gbàgbé o, ẹ̀kọ́ lẹ̀kẹ́ kọrúkọ mi sí pé mo ní àbẹ́là ni o, òun náà ò ní pẹ́ jó tán.
Ẹ bá wa
Náà ọ̀rọ̀ nípa Yorùbá Nation, àwọn èèyàn ti ń gbé kọjá bíi tá a rò pọ́ yẹ kó dé o. Mánu woman kan fi voice note síta, èpè èpè ní ń bú jólẹ̀ kẹ̀rẹ̀bẹ̀tẹ̀ kẹ̀rẹ̀bẹ̀tẹ̀. Now Yorùbá Nation ti crash. Èmi Àkàndá ti sọ lọ́pọ̀ oṣù sẹ́yìn, mo ní agitation lè tá à ń gbé lọ, èpo ti kú, tá a bá máa rebuild lókù. Now lẹ́yìn ìgbà tó wá kú, àwọn tó wá jẹ́ actors, wọ́n tún wá ń pa á sí lójoojúmọ́, wọ́n tún ń pa á sí lójoojúmọ́, because mi ò rí nǹkan tó yẹ kó mú sọ yẹ kó rí bẹ́ẹ̀ máa jáde everyday láti máa attack olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, láti máa attack Professor Banji Akíntóyè. Ó possible bọ́bá tiẹ̀ jẹ́rú wa làwa ń ta sí wọn, torí pàwọ̀ òfìgbà kankan bá wọn sọ̀rẹ́ rí. But ẹ̀yin tẹ́ ẹ ti jọ ń jẹ, tẹ́ ẹ ti jọ ń mu bíi tẹ́ni ọmọ olófo, tẹ́ ẹ wá pàdé ọ̀rẹ́ dà, tẹ́ wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sáwọn bàbá àgbàlagbà yìí, tẹ́ wá kọ̀yìn Professor Banji Akíntóyè àti Professor Wálé Adéníran, ẹ̀dẹ̀yìn wọn kọra wọn. Àwọn kan ní Professor Wálé Adéníran ní rojọ́ fáwọn kan, àwọn bloggers tí wọ́n fi ń against Professor Banji Akíntóyè. Bọ́ bá jẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí, kí ni Professor Wálé Adéníran fẹ́ jẹ lérè ńbẹ̀? Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ àlùfànṣá pé Professor Banji Akíntóyè o, àwọn olóṣèlú ní ṣiṣẹ́ fún o. Àwọn èèyàn tó ní Dúpẹ́ Onídìrí ṣiṣẹ́ fún olóṣèlú á ti wá ṣe léyìí sí báyìí. A trust ara wa, àgbára wa gbọ́. Ó tiẹ̀ pé bí wọn ò bá gbarú wa gbọ́, because ń dọ́gbọ́n ta sí wa pé a endorse Bọ́lá Ahmed Tinubu. Wọ́n wá ń sọ̀rọ̀ nípa Alhaji Tajudeen Adigun, tẹ́ni ọmọ olófo dákọ̀ ẹ̀ wípé wọ́n endorse Bọ́lá Tinubu. Ah, to God be the glory. Mo fẹ́ràn Alhaji Tajudeen Adigun, mo fẹ́ràn máa yẹn púpọ̀. Kennedy tí mo fẹ́ràn ẹ̀, ó wà transparent. Yorùbá World Congress, ẹgbẹ́ téèyàn lè tẹ̀lé ni, because ẹgbẹ́ wọn létò, ẹgbẹ́ wọn wà straight forward, kò wá sí atọrọjẹ láàrin wọn débi tí wọ́n lè dúró de owó Bọ́lá Ahmed Tinubu kí wọ́n tó ṣe nǹkan rí. Ní tí wọ́n pè wá sákìyèsí ni pé ọmọ ẹni òsèdí bẹ̀bẹ̀rẹ̀ kákólẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ẹ̀yin ọ̀tẹ̀lé wọn nu wàhálà ilé ayé tí ń nu, kò sẹ́ni tó fọ̀ sí ẹ. Tẹ́ni ọmọ olófo jíjáde tó jáde lójoojúmọ́ kò ju pé kó o pe Tinubu lórúkọ, kó o bú ìwọ ìbání bàbá tọ́da bẹ́ẹ̀, ọmọ pé lóríṣiríṣi orúkọ tó ń pè é. Béèyàn bàbá yàn jẹ́jẹ́ kó nídìí. Bọ́lá Ahmed Tinubu ló sọ pé kí bàbá tí ó kú nù sẹ́. Bọ́lá Ahmed Tinubu ló ní kíyà rẹ̀ ọmọ yẹn yọ. Bọ́lá Ahmed Tinubu kọ́ ló ní kó lọ ṣẹrú nílẹ̀ òkèèrè. Bọ́lá Ahmed Tinubu ló ní kí ọwọ́ rẹ̀ ọmọ tẹnu. Bọ́lá Ahmed Tinubu kọ́ ló ní kó ọmọ gbáwọn èèyàn lórí ètò. Bọ́lá Ahmed Tinubu ló ní kó ọmọ fárí olórí kó tó jẹun, kó tó ṣe nǹkan rẹ̀. Fẹni ẹlẹ́ni lẹ̀ bọ́ọ̀ bá dẹ̀ fílẹ̀, a fún ọ lóṣù 6 fi bú Bọ́lá Ahmed Tinubu. Èmi Àkàndá fún ọ lóṣù 6 fi bú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Mo fún ọ lóṣù 6 fi bú Professor Banji Akíntóyè.
Mo fún ọ lóṣù mẹ́fà mẹ́fà, fi bú anybody tó bá wù ọ́ láti bú, tọmọ tó lè sọ̀rọ̀ sí, including myself. Mo fún ọ lóṣù 6, ọ padà jó tán náà ni. Àbẹ́là ni ọ́, ó ti dàbẹ́là. Ọjọ́ tó ti mẹ́nu lórí ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ọjọ́ náà ló ti bẹ̀rẹ̀ sí ló ti ń kájọ́ bó o ṣe fẹ́ jó tán. Ǹjọ́ náà ló ti tanná sórí ara rẹ̀, o sì ti ń jó lọ díẹ̀díẹ̀. Ọ wà relevant mọ́, ó lè wà relevant mọ́, agídí ló fi ń ra relevancy. Are you getting me now? Ọ̀sàmọdé ọ̀jẹ̀ ń lè bú, ọ̀sàmọdé ọ̀jẹ̀ ń lè bú, ó sojú jíjì bíi tòkú, ẹ̀kẹ́ yọ pálọ̀ yọ yàrá. Ìyá yẹn ẹlẹ́nu sómúsómú bí ẹni fi sìgá ràn ná, bí ẹni fi sìgá ràn ná, bí ẹni fi sìgá ràn ná. Ẹlẹ́yìn gbàkúngbàkún bí ẹni dìrù fún tasín, bí ẹni dìrù fún tasín, bí ẹni dìrù fún tasín.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè rẹ́ ní.
A lè gbàgbé ọ̀rọ̀ àná eléyìí kò ní ìdíkárẹ̀ èèyàn kankan bá ṣe. Àtẹlẹ́dẹ̀ àtọmọ ẹ̀ wọ́n ti tẹ́rẹ́ ṣe tẹ́lẹ̀. Àrájú kálókù kí là ń bá káàkiri gan-an. Tí ibà ṣe pọ́kùnrin kọ́ lọ́ mọ̀ sánú ọkùnrin ni o. Èyí ò fi yẹn sílé yọ̀ọ́ mọ̀ dọ́kà láàmú. Ẹ mọ̀ dí ìjà tálákọ́rí rẹ̀ ń bá mi jà gan. Ó fẹ́ kí n mọ̀ báyà ọmọ mi jà láì bá sọ̀rọ̀ ń tọ́wà ní máìdí ẹnu. Kò fẹ́ kájọ ṣe mọ́ pàápàá. Mi kan máa wá béèrè pé ṣé ìyá kínní wá bọ́ ọ bá lọ́wọ́ àhàn ṣe fẹ́ sọ pé kò sí nǹkan kan tó pa yín pọ̀? Báwo ló ṣe máa gbà kó sùn lọ́dọ̀ rẹ? Alákọ̀ọ́rí aláìníyẹnu amúmímọ̀ràwé òpònú ayírádà. Dàbí mo ṣe dà ọlọ́kùnrin tó lóun ó jomi tó rọ abìrù sóró. Dàbí mo ṣe dà afọ́jú kan tó ní ẹja ṣeré òkú sísọ. Ó fẹ́ sọ mí di dàbí mo ṣe dà mọ́yá yẹrí yẹrí ẹ ọmọ yẹrí ẹ yẹrí ẹ yẹrí ẹ òkú ń bọ̀ ẹ ò pé.
Ọ̀tẹ̀ ò lè gbé wá débi.
Ẹgbẹ́ ẹni làágúnyán wùrà pè bẹ́kùrọ̀ bá soge ìwẹ̀gbẹ́ lórí sani. Èmi Àkàndá ti kó lẹ́ni tẹ́nìkan lè fi ta yín. Mo ti dàgbọ̀ jẹ̀ nílé orin, mo dàgbọ̀ jẹ́ nílé odò, mo dàgbọ̀ jẹ́ nílé ewì, mo dàgbà jẹ́ ń dèdè pépè. Ọmọdé tó bá kọyán àtà tọmọdé tágbàlagbò tọmọdé bá kọyán àná àgbò fìtàn balẹ̀. Bọ́mọdé bá wá kọyán tí ọmọ yẹn kọ tọkọ tí tọkọ yẹn àgbà tí ò fi kónkóló sí láàrin, tí ò fi kónkóló sí lórí. Àgbọ̀ wa múrú ọmọdé bẹ́ẹ̀ á kàn sán bàdí náà ni. Bọ́ bá bojú ẹ̀yìn á nà ń pankẹ́rẹ́, bọ́ bá wá bojú ẹ̀yìn á dakúnlẹ̀, bọ́ bá tún wá bojú ẹ̀yìn láwàá só lọ́wọ́ sẹ́yìn, á wàá bẹ̀rẹ̀ sí ní fún punishment oríṣiríṣi.
Torí pé lágbájá ṣe ọ, ó wá lọ ń sá.
Bọ́ ọ bá fẹ́ jájú wà àwọn ẹgbẹ́ bíi Peter tẹ́jọ́ ń kóra, tẹ́jọ́ ń ṣèranù sòsì káàkiri náà ní ẹjọ́ fẹ́ra yín ní ẹjọ́ mọ́ ń sòsì ṣèranù yín káàkiri o.
Kí ló dé? Ó ti gbàgbé pọ́rọ́ ẹ̀yìn ni.
Èèyàn náà ń ṣe bí ọkọ̀ òríjínà. Ṣé Peter ò níyàwó ńlẹ̀? Má bínú, sí ò níyàwó ńlẹ̀ ni.
Bí ò bá lè kan á di.
Òkè ó náà rọmọ pupa wẹ́lẹ́wà èyá. Ẹ má bínú, àjẹkù wa náà ní ṣáko kò wẹ́ tẹnìkan bá jẹ́ èèyàn pé nìkan náà ní ó rí tuntun. Ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ lẹ́gbà ẹlẹ́gbà.
Tí wọ́n bá ní tàmẹ́lẹ́.
Ex girlfriend ẹnìkan ní girlfriend ẹnìkan, ex boyfriend ẹnìkan ní boyfriend ẹnìkan, ex man friend ẹnìkan ní man friend ẹnìkan, ex woman friend ẹnìkan ní woman friend ẹnìkan. Àlòkù lọ́dọ̀ ẹnìkan, tuntun lọ́dọ̀ ẹlòmíì.
Lórí ọ̀rọ̀
Wẹ́ẹ́ báwa náà ṣe bá náà nu asálò tí abẹ náà la fi lẹ̀ bẹ́ẹ̀.
Ènìyàn lè gan ó lè já.
Kéèyàn ó gbó bí ajá dọ̀la kọ̀ràn wá mi tá a dà sẹ́yìn de láàrin kò mọ́.
Ló ń ṣe.
Bó tún sọ̀rọ̀ sí mi, bó tún pòwe mọ́ mi, ń tún jáde lọ́la nítorí tiẹ̀ ń tún wá fáyẹ̀. Ṣùgbọ́n má gbàgbé pé mo ní kọ́kọ́rọ́ rẹ lọ́wọ́, n ò tí ì release ẹjọ́. Tí n bá release ẹ̀ lọ́pàá mọ́ lórí ẹ̀rọ ayélujára tó ní jáde mọ́ rárá. Gbogbo wọn bá tí mò ń ṣe ìràlẹ̀ràlẹ̀ ní o, tips of iceberg náà ń pè é, àwọn ilé ìbọnú ló pè bẹ́ẹ̀. Wọ́n á ní kínkínní tíntínní báyìí náà lérí ìtọ́wò lámàdùn ọbẹ̀ ni.
Yorùbá ń gbìyànjú nínú ọ̀tẹ̀ tí wọ́n bá ti fẹ́ gbé nìyàn sí.
Ọ̀tẹ̀ náà da, ọ̀tẹ̀ náà da.
Ọ̀rẹ́ mi.
Ọ̀tẹ̀ á máa jẹ́ kéèyàn strong sí. Bọ́n bá ti ń dìtẹ̀ rẹ ni wọ́n mọ̀ gbìyànjú láti jáde kó nínú ọ̀tẹ̀ tí wọ́n tì ọ́ mọ́.
Mọ́ darapọ̀ mọ́.
Bọ́ bá ti wá yọ jáde, òun ò ti ṣẹ́gun nù. Bọ́ bá ti wá ṣẹ́gun tó ti strong sí, bọ́ bá ti wá strong sí, agbára ẹ tó ti lé kan. Bágbára ẹ bá tó ti lé kan, ìrírí rẹ ti lé kan sí i.
Kí wọ́n má ba yẹ sórí yẹ o.
Well, mo ní woman kan jáde, ìpè tá a wí ìpè kẹrẹ̀bẹ̀tẹ̀ ọ̀pọ̀ ju o, ọ̀pọ̀ ju o. Á play voice note yẹ, á play voice note sọ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ dúró, ẹ bá ń béèrè náà, ẹ má bínú, ẹ dákun, ṣé woman yẹn lọ́kọ? Ẹ má bínú, ẹ má bínú. Kò yàtọ̀ sí òfìlì gàǹgà tí ń ṣe fíìmù tẹ́lẹ̀tẹ́lẹ̀ o.
Ó ti bó gbogbo ara, ara ti dáràn jẹ. Wọ́n á jókòó pàtì kalẹ̀ sójú kan bẹ́ẹ̀. Ń rò pé máa ń dìde lójú kan bẹ́ẹ̀. Bí abẹ́ náà ni ó ti jẹ àárọ̀, ni ó ti jẹ tọ̀sán. Bóyá ní fi ń wẹ̀ báwọn mọ̀ ga o. Àpàtì àlàpà ṣé ọlọ́kọ sá? Ẹ̀yin tẹ́ ẹ má bínú sọ́lọ́kọ bó lọ́kọ rẹ̀ ṣe wá ń súnmọ́ ebi ṣe ń sọ̀rọ̀ náà nu tí ọkọ ẹ fi ń bá gbélé. Majority wọn yìí lọ́kọ ńlé ná. Ìwọlé wọn sọ̀rọ̀ bá nǹkan lọ́kọ ńlé kọ́kọ́ rẹ̀ ọ̀dẹ́ mọ́lẹ̀ kọ́sàn ọ̀hún ọkọ ẹ̀ láti di gbẹ̀wù dání ń ṣe kójò ní ń bọ́kọ ẹ̀. Owó tán bá pa bí YouTube náà ni yóò fi ṣe lá, yóò fi sọ̀rùn lá. Wọ́n rò mọ̀lá sí wọ́n fi nǹkan gbé nǹkan lẹ̀. Ọkọ náà ní lẹ́nu ọ̀rọ̀ náà. Ń gbọ́ iye obìnrin bá ti ń sanwó ilé, ń sanwó ilé ìwé àwọn ọmọ, tọ́jú ní tó wá ń rò mọ̀lá kí baálé ẹ̀ ò tó dé wá lọ́kọ̀ ẹ̀ lẹ́nu ọ̀rọ̀. Kò lé lẹ́nu ọ̀rọ̀, kò lé lẹ́nu ọ̀rọ̀. Ẹjọ́ bú Professor Banji Akíntóyè dáadáa, ẹjọ́ bú Gbòho dáadáa, yóò jò tán, kò ní pẹ́ jó tán. Àbẹ́là ló náà. Ẹgbẹ́ lùsà wọn ti kóra wọn jójú kan. Ẹ ṣe bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ sí yọra yín sọ́tọ̀ òun. Agitation Yorùbá ọ̀kan yín mọ́. Honestly, mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìkankan nu ẹ ń bá dárúkọ Yorùbá Nation láàrin yín kan lẹ̀ kan lẹ̀ lóko. You mean not well for Yorùbá land, for Yorùbá nation. Àwa tá a mean ní well fúnra Yorùbá, tọ́jẹ́ lórí ẹ̀mí wa ló ti wà, tọ́jẹ́ tọkàn tara ni. Àwa la ń sọ fún pé kẹ́ ẹ ní plan B. Àwa la ń sọ pé kẹ́ni kẹ́ ẹ ní plan B. Àwa náà la tún wá ń sọ pọ́ mẹ́ni òsèdí bẹ̀bẹ̀rẹ̀ kákólẹ̀kẹ̀ sídi ọmọ ẹlòmíì. Jàgàròdì lọ sọ Bọ́lá Ahmed Tinubu. Ó jàgàròdì o, kò jàgàròdì o, gbogbo ohun tí ẹ̀dá wálé ayé wá dà ló ti dà. Kò sí kankan nú ọmọ ẹ̀ tó lè dàbí wọ́n ṣe dáhùn. Ìwọ náà ṣe sánà bí ọ̀rọ̀ ìgbésí ayé rẹ bí yóò ṣe nítumọ̀, bí ìṣẹ́ ti ń ṣẹ́ ọ, bí yóò ṣe kú lórí ìrandíran rẹ. Ìyá irú tí kò mórù sẹ́pẹ́. Ìyà tá a jẹ ńgbà tá a wà kékeré tá a fi dàgbà, àgbàdua kí kankan náà àwọn ọmọ wọ́n jẹ́. Bọ́lá Ahmed Tinubu ti kópa tiẹ̀. Even lẹ́yìn February kó má wọlé election, the man is still a winner. Lára àwọn tí ò fẹ́ràn rẹ̀ lèmi Àkàndá wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n lónìí èèyàn mẹ́ta ní ń bẹ lórí tábìlì wa: ọmọ Yíbò kan, Fúlàní kan, Yorùbá kan. No amount of money lẹ́lẹ́ gbé Fẹ́mi Àkàndá kí n wá sọ̀rọ̀ Peter Obi dáadáa lọ́la láéláé, because kò lọ́pọlọ ìṣèlú. Ọmọ wípé àwa kan wà tó jẹ́ pé kí nǹkan tó tẹ́ wa lọ́rùn ọmọ ń pẹ́. Nǹkan tẹ̀mí gangan bá ṣe kó tó tẹ́ mi lọ́rùn ọmọ ń pẹ́. That is the reason why tí mo fi máa ń dá best of the best mọ̀. Bí n bá rà àwọn èèyàn tó good, máa sọ pé, "Ah, máa yẹ good." Ìbáà jẹ́ ní acting, ìbáà jẹ́ ní comedy, ìbáà jẹ́ ní presentation, ìbáà jẹ́ ní any aspect of life, máa sọ pé máa yẹ good. Kéèyàn já mòfin, kó jẹ́ engineer, kó jẹ́ teacher, máa sọ fún ẹ pé máa yẹ good. Mo dá talent mọ̀, mo dá expert mọ̀. So torí pé ẹ̀yin ọ̀lọ́pọlọ ni ó jẹ́ kẹ́ ẹ dáyàn mọ̀. Ká fi sentiment sẹ́gbẹ́ kan, irrespective tó òkè Bọ́lá Ahmed Tinubu ti ṣe sẹ́yìn, capacity ẹ̀ ní ká fi judge ẹ̀. Kò sí nǹkan tó kan èmi pẹ̀lú age ẹ̀. Kí ni age Buhari? Buhari is now 80 years. Ẹ dìbò fún at the age of 72. Ńgbà tẹ́ ẹ dìbò fún at the age of 72, lọ́kàn yín kò ní pósù 6 ń bẹ̀ tí ó fi kú, tọmọ yín ó fi jẹ president, because lọ́kàn yín wọ́n máa promote igbákejì sáàrẹ. Ẹni tẹ́ ẹni yóò kú ọmọ kú sẹni tó ń dán lójú, tí ń kọ́ mọ̀nà bíi jíngí, tó wá dàbí ọ̀pọ̀lọ́ lójú ẹlẹ́gùsí. Wọ́n á lé fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́, ó wá sọ̀rọ̀ ìdàgbàdo onúgò ẹ̀ kàn mọ́ lójú náà, kò sí ní tẹ́ẹ̀fì ṣe. Ẹ ṣépè fún, kò sí ní tẹ́ẹ̀fì ṣe. Wọ́n rúpó sí nítorí ẹ̀ ń kò sọ nǹkan kan, kò torí ẹ̀ kọ́ mọ́ jẹun, kò dẹ̀ torí ẹ̀ kan sọ pé òun kọ́ láàrẹ Nàìjíríà mọ́. Yóò parí ọdún 8 rẹ̀ ṣáńgílítì. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń rokúro Bọ́lá Ahmed Tinubu náà, bóyá kẹ́ lè bá tètè kú ni èèyàn rokúrò yẹn, bóyá kíkú ó lè bá kíkú yín ó lè bá tètè yá ni tá a mọ̀.
Tó bá jẹ́ ẹ̀mí ẹ̀ ògùn, ẹ̀mí ẹ̀ òsè kínní kan, ó sì kì kan, ó lọ́yọ́ láìsàn kan, ó lárùn kan, ìwọ kọ́ lọ lọ́hùn. Ọlọ́run àtúní kò ì ṣetán, ń ì ṣetán tí wọ́n pa á. Sẹ́ẹ̀mọ̀ pé tó bá kú sẹ̀tìmọ̀ ń wó gbé fún igbádogóje Fúlàní náà nu ìkòkò bàbá sàásùn ẹ̀ kọ́kọ́ jó débẹ̀ náà. Bá a bá fọkàn sí pé igi tútù, igi gbígbẹ ó wò ó, gbígbẹ a sì dúró tàǹdí, tútù ó sì máa wó. Ọlọ́ọ̀ni Ọlọ́ọ̀ni ń pín, Ọlọ́ọ̀ni ń pín kú, kò sẹ́ni tó lè pín. Ọjọ́ tí kú ọ̀pá wá, ẹnìkan mọ̀. Ibi tí ọ̀pá wá sí kò yé èèyàn, irú ikú tí ọ̀pá wá kò yé èèyàn, ẹni tí kú kàn kò sẹ́ni tó lè sọ. So ńgbà tí Tẹ́ni ọmọ olófo ní Alhaji Tajudeen Adigun ó endorse Bọ́lá Ahmed Tinubu, mọ́láwa yìí náà wà ń bẹ̀, àwa yìí náà fọwọ́ sí i. Àwa ìṣẹ̀yẹ tí ké lójò tí ìlé ké lẹ́rùn, àwa ìṣẹ̀ tí ọmọ sọ̀rọ̀ kan ta tọ́jẹ́ pọ́tọ̀ ní tí ọmọ sọ lábẹ́lẹ̀. No, I will always come straight. Awikonko wọ́n ń pè mí. If I want to support Bọ́lá Ahmed tí ní màá máa campaign fún Bọ́lá Tinubu lọ́la, màá campaign fún lójú táyé. I don't send you. Ẹnìkan kan ò bọ́ mi nínú yín. Iṣẹ́ tèmi lèmi ń ṣe, ẹ̀yin lẹ́yà yàbá. Yorùbá Nation ló mú yín wá. Mo dẹ̀ ti béèrè tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńgbà tí Yorùbá Nation bá lọ, ẹjọ́ kẹrù sọ́kọ̀ ni bí babaláwo bá kó kùtò ńtọ́pọ̀n fáì. Ẹ̀yin tẹ́ wá láti fracas, ẹ padà fracas, because kò sí nǹkan tẹ́ fẹ́ sọ táyé fẹ́ gbà yín gbọ́, táyé fẹ́ gbọ́ lẹ́nu yín. Ibi tí wọ́n ti mọ̀ yín nù, ẹ dẹ̀ ti disappoint wọn. Alárìífín inú yín ò ti gbọ́ àwọn àgbàlagbà, wọ́n ti mọ̀ pé gbọ́ àwọn àgbàlagbà. Everybody má kàn dọ̀rọ̀ Awíkonko tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kò sẹ́ni tẹ́mi ò lè kàn kó, kò sẹ́ni tí ń lè fi gígùn lójú, kò sẹ́ni tí ń lè sọ̀rọ̀ sí. Wọ́n ti mọ̀ mí sáàyè mi. Ẹni tí ó fẹ́ràn mi fẹ́ràn mi, ẹni tí ó kórìíra mi kórìíra mi. Mi ò sì ngbà àwọn ọ̀ràn èèyàn ní Kánò ń sì máa béèrè àlùbọ́sà oyún wèrè ni kò ná mi kólóbó. My own is to say it as it is to the best of my knowledge, because ẹnìkan ìgbọ́n tán, ìwọ̀nba bọ́gbọ́n mi ṣe mọ́, bọ́pọ̀ lórí mi ṣe mọ́ lèmi ṣe ń sọ. Ọwọ́ àtẹ́wọ́gbà ọ̀ tẹ́wọ́gbà àṣì, I no send you. So ngbà tán wá take it personal débi pé woman yẹn lọ ń bu èpèjólẹ̀, mo lélẹ̀ mọ̀ eléyìí tó sọ kutu wọ́wọ́ o yé ọ̀wá pọ̀pọ̀ jù bí. Ẹ má bínú jàre, ẹ̀yin náà gbọ́ o, kẹ́ẹ̀dẹ̀ fetí ẹ̀fọwọ́ di etí yín kan. Ìmọ̀ báwọn yẹn ṣe wọ́n take nǹkan personal. Èpè wèrè tí ń ṣẹ́ káàkiri, èpè tó yẹ pé orí tiẹ̀ gangan ni ó padà sí, èpè tó yẹ pé àwọn ọmọ ẹ̀ ti pín nígbà tó ti ṣe, because ẹni tọ́lọ̀ ò ṣépè fún tẹ wá ṣépè fún. Ẹ lè like ẹnìkan, kò túmọ̀ sí pé ìpè ní kàn. Ẹni tẹ́ ń gbìjà, ẹ lè fẹ́ràn rẹ̀. Àwọn tẹ́ ń ṣépè fún gèmí gangan lè mọ́ like wọn, ṣùgbọ́n why ta take kan ní personal? Yes, kílẹ̀ ta take ọ̀rọ̀ Yorùbá personal bí ẹni pé ọ̀rọ̀ family wa gangan ni? Meanwhile, ọ̀rọ̀ family yín ò létò, ọ̀rọ̀ family yín ò lójútùú, ìgbésí ayé yín gangan ò fògo fọ́lọ́hun. Àwọn ọmọ yín gan àbí ìpa bẹ́ńbẹ́ nù wọn, gbogbo wọn kọ́ náà yàn tán yanjú, gbogbo wọn kọ́ ló ṣeé fi yan gàn, gbogbo wọn kọ́ ló ṣeé tọ́ka sí gẹ́gẹ́ bí ọmọ. Ẹ̀dẹ̀ máa máa jáde máa ṣépè fáwọn èèyàn lórí ọ̀rọ̀ Yorùbá Nation tí yìí sọ̀rọ̀ ilé rẹ̀. Mo wo program tí mo ṣe lánàá, òpè lọ́gbọ̀n èèyàn ṣépè bẹ́ẹ̀ lọ rẹpẹtẹ. Kọ̀ọ̀kan rú wa ó ti mọ́ wa lára ńlá wa fi ń san ọ̀rọ̀ àgbẹ̀. Ẹ̀kẹ́ mi ti ń yọ lẹ́nu jọ́ mẹ́ta yìí, ẹ bá ń wò dáadáa ná, ẹ̀kẹ́ yìí ti ń yọ o àbí ọ̀yọ́. Bí mo jẹ́ǹjẹ 10,000 mi ò lè sanra. Àìlọ́rùn ọ̀pọ̀lọ́ ìṣètà láìrí nǹkan jẹ, àìgùnkàn láì dàgbà, gúdúgúdú ìṣẹ́jú ìṣojúgbà dùndún, gàgà gúgú kọ́là tùpà, ẹni ọba lè po ní tanná alẹ́. Àjẹun olóńgè nìkan ni ọjọ́ tájá. Bí wọ́n ṣe mọ́ nù ràn tiwọn nu, báwa ṣe mọ́ nù ràn tiwa nu, bóyá ńlọ́jà lọ́pọlọ. Ọlọ́run ìpani lórí ọmọ fi irun gbọ̀n di nípa mi lórí lóòótọ́ o, àbí gbogbo ẹ̀ tí wá ń bọ́ sí wẹ́kú sọ́dọ̀ tèmi náà báyìí. Ẹ rí, mo ti ń ta plot nínú ilẹ̀ mi o, ó ti wá fi irun gbọ̀n di.
Kọ́lọ́wọ́n ṣàánú mi ni. Woman yìí ń ṣépè, kí ló tán fi ń take it personal? Dọ̀sí mi pé saint làwọn tí wọ́n ń sọ̀rọ̀. Ẹ má jẹ́ àmọ́ sọ̀rọ̀ bí saint, ẹ má jẹ́ àmọ́ sọ̀rọ̀ bí ẹni pa mọ́, ẹ má jẹ́ àmọ́ sọ̀rọ̀ bí ẹni pa pé, ẹ má jẹ́ àmọ́ sọ̀rọ̀ bí ẹni pé Yorùbá Nation ká wa lára ju ara wa lọ. Ká wá ṣépè látòní dọ̀la, kò pé àpírí Yorùbá Nation gbà lọ́dún yìí, kò pé àrígbà lọ́dún tí ń bọ̀, kò pé àrígbà 5 years to this time, kò pé àrígbà 10 years to this time. Stop disturbing yourself, stop fooling yourself. Àdúrà ọ̀ràn ẹ dúró tẹ́ni ọmọ olófo ń bó tiẹ̀ gbàdúrà kan kalẹ̀ ń jò ní tọmọ ń ṣàdúrà Yorùbá Nation every day, every day, every day. Ń bó làdúrà òun wà? Ọlọ́run kò dànù náà ni. Ń bó ti mọ̀ pé inú kọ́ lẹ fi ń ṣe sáwọn èèyàn máa dáwó àdúrà báwọn ẹ mọ̀ pé kán dáwó àdúrà o. Ẹ mà àwọn èèyàn kan bá wa gbàdúrà, á sanwó fún wọn. Àwọn táṣẹ ń bẹ lẹ́nu wọn, àṣẹ wèrè wo? Àwọn afàdúrà jagun, àdúrà wèrè wo náà fi ń jagun tẹ́ ẹ̀ fi ń ṣe business, tẹ́ ń pawó orí yín ọ̀sán tí ó gbà. Ẹ gbọ́, ẹ já gbọ́ o.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ dé ilẹ̀ ìlérí, gbogbo ẹ̀yin tẹ́ dúró nídìí àbòsí, tẹ́ dúró nídìí àwọn ìka ènìyàn, àwọn tí wọ́n lè kọjú ìjà sí Fúlàní tó wá ń kọjú ìjà sáwọn olórí wa.
Ṣé wọ gangan màmá tí ń sọ̀rọ̀ sóun gan kọjú ìjà sí Fúlàní? Wọ́n ṣe gbé AK-49 láwọn ọmọ ẹ lọ́wọ́ kó pé kán lọ fèsì Fúlàní kan lọ́nu àbẹ́sẹ̀ ń rò wọ́, ẹsẹ̀ ń rò àwọn ọmọ ẹ. Àwọn wo ni ò lè kọjú ìjà sí Fúlàní? Ìwọ lè kọjú ìjà sí wọn.
Tí wọ́n ń fi ikú wá wọn kiri, tí wọ́n ń yọ̀ nínú ohun tí ó.
Well, tòótọ́ ni o, àwọn kan fi kú wá Professor Banji Akíntóyè káàkiri o. Wọ́n pé kí babó ń babó jẹrà kú. Ẹ wáyé táwọn èèyàn wà desperate báyìí, wáyé tí ìran Yorùbá ọ̀dà báyìí. Ẹgbọ́n tán sọ àwọn ìkí àṣọ yẹ kó rí bẹ́ẹ̀ náà ni o. Ayé mọ̀ ilé o, ayé wọn máa níkà o, ayé wọn máa níkà o, ẹ̀dá ayé wọn máa níkà o. Bàbá máa fi wá fáyé mú, ayé máa níkà o, ayé wọn máa níkà o. Àkàndá, ayé wọn máa níkà o, ẹ̀dá ayé wọn máa níkà o, bàbá máa fi mí fáyé mọ́.
Wọ́n á bọ́ sódà àdé wọn bẹ̀bẹ̀, ẹ̀fìn wọn lẹ̀, ẹ má ẹ̀jẹ̀jọ́ tó rọlẹ́ má tiẹ̀.
Ẹ máa gbọ́.
Kọ́ lọ bá wọn, kọ́ lọ sọ fún wọn, ẹ jẹ́ ká.
3 in 1 ni o.
Èmi fẹ́ Nínú tèmi, mo fẹ́ kẹ́ tó ń ṣe bí káyé bàjẹ́, sódà nígbà táyé bá bàjẹ́, àwọn tó ń bọ̀ lẹ́yìn ajẹ́lẹ́sìn fún un.
Wọ́n ní 3 in 1.
Orí bàbá Akíntóyè yẹn ni kó kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ẹ̀. Mo fẹ́ kó tètè kú, kó máa rà, kó máa jẹrà. Tó bá jẹrà, kó wá bọ́ sórí bàbá Adéníran tó bẹ̀rẹ̀ sí ní gbowó, kó bọ́ sórí Ìgbòho, tó bọ́ sórí Fáṣàkí, tó gbọ́ yẹn káyé wọn rà kó bàjẹ́ kó tó da nìyẹn fún wọn lẹ̀. Ẹ bá bí pléèdè fún wọn nígbà tó gbọ́ wọn, èyí tó wà ní Canada ni wọn, tó wà UK, tó wà ní US, nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní sáàkì wọn níbi iṣẹ́, tó jẹ́ pé wọ́n wá bẹ̀rẹ̀ sí ní di ẹni tó tayé ẹ̀rọ rádaràda, àhá, ẹ̀rọ abáwọ̀ kò ní pẹ́ kó má tiẹ̀ pẹ́ rárá rárá nísinsìnyí kó bẹ̀rẹ̀ kó bí wọ́n sọ nìyẹn ṣe gan.
Can you imagine? Orin King Sunny Adé ni wọ́n lọ gbẹ́bọ wọn ní òò lọ́gànjọ́ òru nítorí àwa. Kórókẹrẹ òdìlé aláwo, kòròkẹrẹ kòròkẹrẹ òdìlé oníṣègùn, ògùn òràn wá o, ẹ má wulẹ̀ sáré ká tán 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 tán. So nílé babaláwo tí wọ́n lọ, wọ́n tún ṣe voice note. Wọ́n lọ ilé aláwo nítorí Professor Banji Akíntóyè. Wọ́n ní kí bàbá oníbàbá jẹrà, yóò bá sì ní bàbá ń jà bíi tìkákúkọ́. Kí ló dé? Ṣé ẹ ti romiro yẹ fúnlé Yorùbá Nation lórí ni? Ẹ tí make owó tó bó ṣe yẹ kẹ́ ẹ make ẹ̀kọ́. Kí ló kù tẹ́ ẹ tún fẹ́ gbà torí Ọlọ́run? Ara tí mo sọ ń gbà náà nù pé kí professor fúnra lára wọn kí wọ́n resign, káwọn gangan ó yẹ̀bá kú lórí ọ̀rọ̀ yìí. Sáà ẹ̀yin kọ́ ni Yorùbá Nation o, gbogbo wa ní Yorùbá Nation o.
Bí Jésù ṣe lágbára tó, ó ní ọmọ ẹ̀yìn 12. Jésù fúnra ẹ̀ mọ̀ wípé òun ò lè dá àwọn nǹkan kan sí lọ́jọ́ pé Táyé tẹ̀lé mi, Kẹ́hìndé máa tẹ̀lé mi lẹ́yìn, Ìdòwú ìwọ náà ká lọ, Àlàbá ìwọ náà ká lọ, Ìdògbé ọ̀yá já lọ, Ìdòhọ ọ̀yá já lọ. Táwọn wọn ò bá ti wá sí ń bẹ̀, ó láwọn nǹkan tí Jésù lè ṣe. So now, ńgbà tẹ wá ní kí bàbá bàbá ó kú, ẹ̀já gbọ́ voice note yẹn síwájú díẹ̀ sí.
Tí ò bá dára, ẹ dákun, ẹ bá wa fi ọ̀rọ̀ èpè kó ẹ fi ránṣẹ́ sí wọn. Bíbélì wípé ká sọ fún ènìyàn búburú pé kò ní dára fún Ayọ̀ Brown, kò ní dára fún àtiwọ́ àtàwọn ológun ẹ. Onítìrí Abíọ́lá, mo dúpẹ́ ọlá Onítìrí Abíọ́lá tó kógun wá ja ọmọ Yorùbá, inú ogun ló máa gbé sí o. Gbogbo àwọn supporters ẹ, bàbá ológun yín tó ń lérí tó ń léka tó ló ń fẹ́ kọ́ta bàbá Akíntóyè kó máa rà díẹ̀díẹ̀, òun fẹ́ pa CSI, òun fẹ́ pa bàbá Adéníran, òun fẹ́ pa àwa tá a dúró déédéé. Lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ mi Ọlọ́run ti ń bẹ, ẹ ò ní délẹ̀ ìlérí. Gbogbo wa ìlà máa tẹ̀yìn lórí mọ́lẹ̀ wọnú ògo lágbára Ọlọ́run. Ogun yín á dà lé yín lórí, gbogbo agbára yín á dà lé yín lórí. Ẹ ó ṣègbé bí Fáráò ṣe ṣègbé. Fúlàní náà ní ká bá jà. Kí ló kọ ọmọ Yorùbá láti gbé kẹ máa fi èpè máa lé wọn kiri? Ẹ̀yin ọmọ Yorùbá dèrè, nọ́mbà Ayọ̀ Brown, nọ́mbà Onítìrí Abíọ́lá, Àlè Abíọ́lá tó lóun ìyàwó Abíọ́lá tí ò rọ́kọ tiẹ̀ fẹ́ tó lọ ń jẹ́ nọ́mbà 18 nílé ọkọ ọlọ́kọ, èèyàn tó ti mọ̀ bá ṣe ń bá wọn tó wà níwájú jà, ṣùgbọ́n tó gún dẹ̀ ń borí ẹ̀. Ẹ bá mi fún lépè gbogbo wọn ìkọrìn rásọnù kọjá káráyè wọnú ògo Yorùbá tuntun yìí. Ọ̀rọ̀ yìí ti kọjá eré kéèyàn kó wá sórí kínní kó máa sọ pé tọmọnìkejì òun kó rà dànù. Ọlọ́run bẹ́ẹ̀ ti ń jẹ́ Ọlọ́run, gbogbo ẹ̀yin ogun ọ̀run o, ẹ jẹ́ káwọn obìnrin wọ̀nyí àtàwọn supporters wọn kọ́ rà dànù, kọ́ lọ ṣègbè sọ sígbó, tó gbogbo ọmọ Yorùbá tẹ́rí wọn wọnú ọlọ́nú ògo. Gbogbo ọwọ́ tẹ́ ẹ bá gbé báyìí, kẹ́ ẹ fi nara yín, kẹ́ ẹ fi na ọmọ yín. Wọ́n lọ sórí sọ yẹ kó rí bẹ́ẹ̀, wọ́n lọ ẹrù àwọn ń gbé ẹrù kan tábìyàmọ òkè ń tú. Ó yá, ẹ jókòó kẹjọ máa tú lórúkọ bàbá, ẹ máa tú gbogbo ẹrù tábìyàmọ yìí tú tẹ̀ ń gbé kiri, ẹ máa fúnra yín tú lórúkọ ọmọ, kẹ́ ẹ máa tú, kẹ́ ẹ ṣègbè sọnù. Sọ yẹ kó rí bẹ́ẹ̀? Gbogbo èpè táwọn ará Èkìtì tó ṣẹlẹ̀ ẹ lórí kó ṣẹmọ ẹ lára nígbà igba. Gbogbo ẹnikẹ́ni tó bá dúró níbi ìṣubú ọmọ Yorùbá nípa sọ pé a fẹ́ gba òmìnira, kẹ́ wọnú ìgbèkùn, kẹ́ má jáde mọ́ láéláé. Ó ti rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ló máa rí. Ògo ni fún orúkọ Olúwa Jésù Olúwa wa.
Ìyá ń tún laago sí i, ó tún fa aago kẹ́yìn rẹ̀. Sọ yẹ kó rí bẹ́ẹ̀ yẹn kọjá yìí lóòótọ́ o. The truth need to be told. Bá a bá wí á kú, bá a sọ ọ̀run là ń lọ, á ń bọ̀sibọ́sìn. Àwa tiẹ̀ sì ń sọ fún wọn tẹ́lẹ̀ because kò sí tí wọ́n fi, kò sí ní tí wọ́n fi rú wa rọ. Àwa ti degun ẹja àti di tọ́ọ̀gì láti inú oyún wá. Ọlọ́run ló ní kí màmí ó bí mi. Bọ́ bá ń gbọ́ ọmọ tánú arúgbó arúgbó bíwe paraku yìí bàbá mọ gànà èmi wọ́n ń sọ. Màmí bí mi tán báyìí, àlàáfíà dé sára tiẹ̀ gan ni pé ah, Ọlọ́run ní bí ọmọ yìí, Olúwa ó ṣe pé mo rí bí. So àti Tẹ́ni ọmọ olófo àti sọ́yẹ kó rí bẹ́ẹ̀ àtìyá àwọn ìyá òfò rẹ̀ rẹ̀ Àlẹ́ Abíọ́lá tí wọ́n kóra wọn jọ sí ìpín kan, wọ́n ti bà Yorùbá Nation jẹ́. Tẹ́ni ríbi tó fẹ́ padà sí fracas ń bọ́ sọ yẹ kó rí bẹ́ẹ̀ máa land láyé tiẹ̀ sí ná, ń bọ́ ló fẹ́ land ayé ẹ̀ sí ná. Tẹ́ni máa face anybody, ẹ̀kọ́ lẹ̀ máa face anybody, already láti face anybody. Ìyẹn ló máa jẹ́ kí ṣùgbọ́n ẹ̀ ò lè tètè yá, kí parun rẹ kó bá a lè pọ̀ ní kó yé ọ. Tẹ́ni ọmọ olófo, kí ìparun rẹ kó bá a lè pọ̀ ní kó yé ọ, kí ìparun ẹ ó lè bá a tètè yá kankan ní ló fi mọ́ ọgbọ́n. Yorùbá ní Eléré tó forin èébú dìde kò lọ títí ní ìràwọ̀ rẹ̀, torí tó bá kọrin mi yàtọ̀ sí tèébú, wọn ní copy ni ń gbọ́ jẹ́ pọ̀tẹ́ wọn ìmọ̀. So àwa tí a gbìyànjú láti máa yínrìnkì àtàyínrìn padà ọ̀rọ̀, àwa mọ̀ wípé entertainment là ń padà sí. Me personally, culture, tradition, entertainment, níbi tí mo máa parí life mi sínú. Bó bá ń sọ̀rọ̀ nípa àṣà, èmi Àkàndá wọ́jìn, mo mọ̀ ọ́ dáadáa. Bó bá ń sọ̀rọ̀ nípa èdè, èmi Àkàndá wọ́jìn, mo mọ̀ ọ́ dáadáa. When you are talking about tradition and history, èmi Àkàndá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. And tó bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa entertainment, I am a stand-up comedian. So ibi tí mo máa rọ̀gbọ̀kú sí ń bẹ ń bẹ ni life mi rọ̀ mọ́. Ló fi ń gbọ́ pé mo ní mo fẹ́ kọ́lé àṣà. Program mi kan ń bọ̀ lọ́nà, má wọrí mọ́ ti màmá já. Sister Tẹ́ni ọmọ olófo, where do you end your life? Where? Because for your mind, o ti ní lọ́kàn pé ò ní padà wá Nàìjíríà mọ́, pé ibi tó wà náà ló ń fẹ́ kú sí, tó fẹ́ rà sí. Torí ẹ̀ lọ́jọ́ ọmọ kan everybody ń kó kọ́ ọmọ taṣọ àgbà mọ́lẹ̀. Àwọn tí ó yẹ kó orí fín kọ́ ọmọ rí wọn fín, ó fọkàn sí pé ò ní padà wálé mọ́. Well, ìjọ kan máa wà tí yóò sí ọbẹ̀ ayún lè sì yún mi o, jẹ́ ń lọlé. Ǹjẹ́ ó lè yìnrìn, ó lè yan fanda bíi tiwa? Àwa ti sọ̀rọ̀ tó ti fà wá lásọ ya, wọ́n ti fọlọ́pàá gbé a, àti dọ́gbẹ́ ẹ̀wọ̀n bọ̀, wọ́n remand wa. Kò sẹ́ni tó dájọ́ ẹ̀wọ̀n kankan fún mi rí o, ṣùgbọ́n remand wa, a ti kẹ́kọ̀ọ́ sí, a ti nírìírí sí i. Ẹ̀gán wá dògo, mo wá dé sí i lọ́rùn, okùnbi tẹ́ ẹ fẹ́ ságbà. Ọ̀nà kan lọ́lọ́run ti mú yín o. Ọ̀rọ̀ kì í dùn mí, kò sí ní tẹ́ ẹ lè sọ láyé tó lè change tí mo fẹ́ wá sọ. Ọ̀rọ̀ ẹ dùn mí. I forget things easily, as quickly as possible. Bọ́lọ̀ ń sì dá mi nu ntí mo fi kọ́ra mi láti kékeré nu, n tó lè máa farẹ̀wẹ̀sì ọkàn fún mi, kó payà bá mi, kó nǹkan kan, mo máa ń gbàgbé as quickly as possible. Mi ì fi nǹkan kan sọ́kàn, mi ì nírònú mi. Oh my God. So now, ọ̀rọ̀ sọ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀já play kan, ká play ẹ̀ díẹ̀.
Tẹ́tìrì wọn ò tí ì lo oṣù kan, bàbá Adéníran ò tí ì lo oṣù kan nínú ìlànà tó fi jẹ́ president. Bàbá Akíntóyè tí wọ́n pè á yóò ti gba gbogbo owó, yóò ti gba gbogbo.
Ẹ dákẹ́ o. Olórí burúkú ọmọ ìrankíran kan bẹ́ẹ̀ ń bí o, Kàbírù Ajagungbadé Sambulala. Ń bọ̀ lọ Jagungbadé lọ, ìwọ àtàwọn talẹ́jọ́ ń Jagungbadé. Ó ní wèrè ń gbogbo àwọn òkè, ìyá rẹ̀ wèrè, bàbá rẹ̀ wèrè, àwọn ọmọ rẹ̀ wèrè, gbogbo ìdílé yín wèrè. Ó wá jẹ́ wèrè dìran, ẹ̀ ń gbélé wèrè parapọ̀, wèrè sí gbogbo yín wín. Ok, no problem. Ok, Ọláyẹmí Adéọlá òun náà ní wèrè àbí wèrè. Ok, wèrè wèrè ta mọ́wọ́ náà lábẹ́ aṣọ, ìwọ náà ti ra wèrè, ó ti ra náà wèrè. Orí gbogbo yín dàrú dànù, ẹ ti ń sínwín.
Ṣe rí ìsẹ́mi ìwà kan tẹ́ ẹ bá fẹ́ mọ ìwà bàbá Akíntóyè gẹ́gẹ́gẹ́gẹ́. Ẹ̀yin tẹ́ ẹ bá ti rí, tẹ́ ẹ bá ti mọ gbogbo ìwà tí ọmọ ajá Jámánì àlòkù àgàkù yẹn, the same ìwà tó ń wù gẹ́gẹ́gẹ́gẹ́ ní bàbá Akíntóyè. Ìwà wọn bákan ni. Gbogbo illiterate lójú wọn. Ẹ wò bó ṣe ń bó ṣe ṣó tí gbogbo àwọn èèyàn ń wò ó. Ọmọ ṣíà ní làwọn èèyàn mọ comment.
Ẹ tẹ́tí sílẹ̀.
Meanwhile, bọ̀bọ́ yẹn sọ̀rọ̀, kò sí nǹkan tí ò fi búra wípé Professor Banji Akíntóyè ọ̀mọ̀ nípa fídíò tó ń wá ṣe. Ẹ gbọ́ nǹkan tí idiot yẹn ń sọ, òpònú yẹn.
Bàbá Akíntóyè ló rán wọn máa bú ó lè ní. Wọ́n fẹ́ béèrè o, láti ìjẹta bí ìjẹrin tí ọmọ yẹn ti ṣe program, ìjẹ́ ní bàbá ta.
Kí ni bàbá oní bàbá fẹ́ wá sí ń ta? Ṣé kò sọ pé èmi kọ́ ni mo rán ni? No, kò sí nǹkan tó kàn náà. Ẹni tó wá ṣe fídíò, adult ni, kò ń sọmọdé. Wàhálà ilé ayé tiẹ̀ ni, ntọ́ bá dúró lè fẹnu ẹ̀ sọ. Professor Banji Akíntóyè lè má sọ̀rọ̀ síta because àwọn àgbà kan ó ti pè é. Tíjà bá ń bẹ láàrin àti ẹ̀yin àti Professor Wálé Adéníran, ẹ parí ẹ̀ láàrin ara yín. Àgbàlagbà làwọn méjèèjì, mi ò rò pé kan máa fẹ́ fẹ̀dí ara wọn ta láàrin wọn bí ìbá ṣe kó dójú ẹ̀ tán. So ń lọ fẹ́ expect wọn láti wá sọ.
Ẹ̀nà ọjọ́ ni bàbá ṣe program tí bàbá ní bọ́ọ̀kì. Ó tiẹ̀ wá jẹ́ pé bàbá ò rán báyẹn.
Now ẹ ti máa mọ̀ wípé àwọn ladies yìí àbí woman, àwọn woman ni o, wọ́n ti ilé ti yẹ kó di grandma, ó yẹ kó ti bímọ tí ọmọ bímọ. Tó bá bímọ, tó ti ń bímọ, sọmọ rẹ̀ títí ń bímọ náà ń wò yẹ́ àpàtì bí ṣe ń ṣe rádaràda lórí screen náà, inú ọmọ tiẹ̀ náà dẹ̀ ń dùn pé màmá ń popular àbí màmá ń rojọ́ àbí àwọn èèyàn ń wo show ẹ̀, show wèrè wo náà ń wò. Àwọn èèyàn ń ra sticker fún ẹ, mọ́ ra sticker mọ́ ntọ́ tẹ̀bàtì náà nu tó fi ń rojọ́ fò, tó fi jẹ́ pé ojoojúmọ́ sáà ní wákàtí 4, wákàtí 6, wákàtí 8 lẹ fi ń ṣòfò, lẹ fi ń ṣètò. Ọlọ́run ó pín gbogbo alérè ṣá.
Bàbá kọ́ ló rán. Ibùdó gbẹ̀yàn bá tiẹ̀ rán yàn wá tẹ̀ sójú ayé. Ǹjẹ́ bàbá wá síta, ó ní ìwọ ọmọ yìí, ìwọ ọmọ yìí, kó tiẹ̀ ṣépè fún pé ìwọ ọmọ yìí, bó ṣe máa rí fún ẹ ní. O tún fẹ́ dájà lẹ̀ láàrin èmi àti ọ̀rẹ́ mi.
Leader ló máa ń ṣépè.
Bàbá ṣẹ̀bẹ̀ wọn tó bá
Leader ìyá Onítìrí ló máa ń
Bàbá sì máa ṣépè fọmọ ọlọ́mọ. Kí lọ́kàn bàbá pẹ̀lú ọ̀rọ̀ tó wá sọ? Ntórí ńlọ́sọ, ntọ́mọ̀ lọ́sọ. Àwa náà dẹ̀kín lẹ́yìn bó ṣe rí ìwọ̀n bá tá a mọ̀ ń bẹ̀. Best to his knowledge.
Ṣe bàbá ṣe gbogbo nǹkan ni màá play fídíò yẹn tí mo wá máa rí. Ọwọ́ ni ẹ gbogbo nǹkan tó ń ṣe yìí, bàbá àmọ̀ kankan sí ẹ, bàbá àmọ̀ kankan sí ẹ, irọ́, irọ́ funfun lẹ́lẹ́ ni, irọ́ funfun.
Ẹ má jà waste time lórí voice note yẹn. Ní ọ̀dọ̀ Dúpẹ́ Onídìrí, ntọ́ wà ní máìdí wọn pẹ̀lú àwọn àṣọ ẹlẹ́nu mímú bí abẹ́fẹ́lẹ́ tó kó sòdí tó rò pé àwọn ni yóò gbèjà òun, kò sẹ́lẹ̀ tó lè rescue ẹ o. Ńgbà tí ẹ̀sìn rẹ̀ bá dé o, òjò ẹ̀sìn mò ń wò tó sú yìí o, kò dẹ̀ sẹ́ni tó lè dá dúró yọ̀rọ̀ lọ́sẹ̀lú òní wà relevant nínú ọ̀rọ̀ ìran Yorùbá, òní wà relevant. Nígun ọ̀dọ̀ wọn, ntọ́ wà lórí ẹ̀mí wọn ni láti fa Professor Banji Akíntóyè ya pẹ́rẹ́ pẹ́rẹ́. Ntọ́ wà lórí ẹ̀mí wọn ni láti destroy Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Wọ́n ti mọ̀ pé Yorùbá Nation ti crash already, but àwọn leaders yẹn, wọ́n fẹ́ tí àwọn apart. Ǹjọ́wọ́ tiẹ̀ ara nǹkan wọn, àparò wọn ọ̀wọ́ ọrùn sọ́dẹ tọ́pa, ó wá ń wọrùn sáàrò. Àparùn alákọ̀rí wọn ọ̀wọ́ ọrùn síyà àwọn onídìrí tó bà gbogbo nǹkan jẹ́ tí lọ́ ń mọ́jọ́ fún Yorùbá Nation. Ń bọ̀ o, nǹkan kan ń bọ̀ tí mo máa padà torí ẹ̀ padà wá o, ó lè má jẹ́ òní o. Ẹnìkan tí ń sọ pé àwọn ti gba nation àwọn, káwọn reclaim, àwọn ti reclaim ẹ̀ already, káwọn kàn bẹ̀rẹ̀ ìjọba lókù. Àwọn èèyàn tó fẹ́ para wọn ní ọdún ìpọ́ o. Ó láwọn ti reclaim, ó láwọn kàn ń dúró de ọjọ́ tí Dúpẹ́ Onídìrí yóò sọ ọjọ́ tí àwọn máa lọ take over government. Ah, ẹ wọlé ìjọba lágòdì, ẹ lọ lé Ṣèyí Mákindé kò ń bẹ̀ akíní ọmọ lọ́pọlọ o. Ẹ lọ àbèrè, ẹ lọ rè lé Démọ́lá Adélékè kúrò ní orí àpèrè lórí ìjọba. Akíní mọ̀ gọ́ o.
Ẹ lọ Aláwùsá ń Kẹjà, ẹ lọ lé Babájídé Sanwó-Olú kò. Ẹ dákun, ṣé machine ni wọ́n rọ sínú ọpọlọ wọn ni àbíbọ̀ o? Ṣé wọn ò láròjinlẹ̀ ni? Ọjọ́ táwọn ó bẹ̀rẹ̀ sí í ṣèjọba. Ẹ má bínú o, ẹ má bínú o. Àwọn ìṣẹ̀dá èèyàn kan wà tó jẹ́ pé Ọlọ́run ti kó ọpọlọ gidi kúò ń bẹ̀, àbáwọn èèyàn kan ti kó ọpọlọ gidi kúò nú ọpọlọ wọn, wọ́n á kọ́ ọpọlọ èkúté sí i. Àgbẹ̀yìn lọpọlọ èkúté wà, ìpàkọ́ ni ìpàkọ́ ló wà. Mi mọ̀ bá gbàlagbà ṣe máa ronú débẹ̀ pé àwọn ti gbàjọba àwọn already, àwọn ti declare, àwọn dẹ̀ ti reclaim. Ọjọ́ táwọn máa bẹ̀rẹ̀ sí ṣèjọba ni màmá àwọn máa sọ táwọn lọ gbàjọba. Ọdún 2023, ó láwọn tí ó di mẹ́rù, ó láwọn tí ó di mẹ́rù lọ́nu o, kọ́ lọ́wọ́ ṣàánú wa, because àwọn sọ́jà tí ń bẹ́. So ẹ lọ tètè gbàjọba yín o. Well, ní ọjọ́ Thursday, ọjọ́ 26 oṣù kínní ọdún tá a wà yìí, òun náà ni Yorùbá World Congress wọ́n ṣàgbékalẹ̀ ètò kan lé Ìbàdàn, Mọ̀pọ̀ ló ti máa wáyé. Gbogbo ọmọ Yorùbá pátápátá la ń retí ń bẹ̀. Way forward for Yorùbá, ọ̀nà àbáyọ fún ìran Yorùbá la pàkórí ẹ̀. Gbogbo wa la máa wà ń bẹ̀ live and direct. Gbogbo ọmọ Yorùbá tó ní èròǹgbà kan tàbí kejì, ẹ jẹ́ ká jọ wá jíròrò lórí ìlọsíwájú wa. And let me add this, ńbẹ ní Yorùbá World Congress ti máa endorse Bọ́lá Ahmed Tinubu. Sakata paralàgbà síntọ́ lọ̀rọ̀ tiwa, kò sí nǹkan kan tá a fi ń bò ń bẹ̀. Ńbẹ̀ náà ti máa endorse Bọ́lá, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ti ṣe ní London àbí wọ́n ti ṣe lẹ́kìtì, wọ́n ń bọ̀ wá sí tilẹ̀ Ìbàdàn ní Mọ̀pọ̀ Hall ló ti máa wáyé. Aago 10 àárọ̀ lè tó máa bẹ̀rẹ̀, Thursday 26 January 2023. Lágbára Ọlọ́run, ikú ò ní pa wá, ìsàn ò ní ṣe wá lọ́jọ́. Àtèmi àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ́ra. Ìpàjẹ́ balẹ̀rù kò sí ní tọ́pọ̀ àgbàjẹ́ tá à ní bá polo orí ẹ̀ ń bẹ̀. Àwọn tí ò tó nǹkan ṣe ni wọ́n máa ń dọ́ bójú ṣe. Irú wa kọ́, irú wa kọ́. Bí n bá support yẹn, mo support yẹn. Tí n bá support yẹn, mi support yẹn nu. I own my life and I am entitled to my opinion and decision. So ntọ́ bá wẹ lẹ́nu ló lè fẹnu ẹ̀ sọ. Tẹ́ni ọmọ olófo, mi ò wọ́ ọ̀nà ẹ o, mo kàn fún ọ ní tips of ibag ni o. Àtẹ̀yìn alligators tẹ̀ ń gbó bí ajá. Now, ntọ́sẹ̀lẹ̀ gangan ni pé látìgbà tí Yorùbá Nation ti crash, wọn ò rí owó pasápò mọ́. Wọ́n dẹ̀ ti jókòó ń jókòó wípé ọ̀nà ìjẹ́ ti dí, wọn wàá fẹ́ lọ lọ́fẹ̀ẹ́. Ọlọ́wọ́ kọ́kọ́rọ́ wọn ó fẹ́ fi kọ́yàn kó tó lọ. Ọmọ ọba wọn ò fẹ́ nìkan dáná jò, kò fẹ́ dá nìkan rajò. Wọ́n wẹ̀ ní tí ó mú lọ ńlá àwọn èèyàn tí wọ́n rí tí wọ́n ń drag yẹn, àbí ńlá àwọn èèyàn tẹ́ rí tán ń drag yẹn. Wọn ò déédéé drag wa torí ipa nítumọ̀ ní society ni, because ẹ lè rí ọmọ èèyàn kó máa sọ igi, kó máa sọ òkò sórí igi tí ò léso lórí. Wọ́n ń lẹ̀kò mọ́ wa torí pé aléso lórí, aléso gidi lórí. Wọ́n fẹ́ ká ìsórí wa mu. Wọn wá na sùúrù sí. Wọ́n bá na sùúrù sí, àwọn èso yẹn máa jábọ́ fún wọn láti mu. Bẹ́ẹ̀ ni, tán bá na sùúrù sí, wọ́n lè rọra gun igi yẹn, wọ́n lè rọra gun igi wa kán dẹ̀ ká jẹ nínú àwọn èso yẹn, because wọ́n àwa ní nǹkan tí wọ́n lè pick lára wa, àwọn ni wọ́n ní. Olówó wọn ò ní tí ó tà fọlọ́hún, làákàyè wọn ò ṣeé tọrọ làákàyè, ọgbọ́n orí wọn ò ṣeé tọrọ ọgbọ́n, ìmọ̀ wọn ò ṣeé tọrọ ọmọ, òye tí wọ́n ní ò ṣeé béèrè lọ́wọ́ Ọlọ́run pé fún mi lóye bíi lágbájá. Ẹ̀ẹ́dì pé wọ́n ti tán lórí òró. Tẹ́ni ọmọ olófo ń tiẹ̀, ẹ mọ̀ téèyàn ọ̀bá lọ́kọ mi mọ̀ ń tó olórí ìṣòro tiẹ̀ nìyẹn ṣá. Ó dẹ̀ ń complicate issue day in day out ni, because kò sọ́kùnrin gidi tó fẹ́ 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 akítata. Bóyá ẹ̀yin tẹ́ súnmọ́, tẹ́ bá láǹfààní àti bá a sọ̀rọ̀, ẹ sọ pé mo ní kó cool ẹ̀ díẹ̀, because àwọn ọkùnrin gidi míì lè fẹ́ wá bọ́n ṣe rìn pé ah, irọ́ mọ́kànlélẹ́ o, Màá tó mélèé tó fi ń sọ̀rọ̀ ságbàlagbà báyìí, ó máa bú mọ́mì mi, ó máa bú bá mi. Ilé ò lè bò lójú. Njọ́ Tinubu bí o lè fọ́ àpótí wọn mi lórí n tó ń ṣokùnfà ẹ̀ nìyẹn. So kó mọ̀ kanra mẹ́nìkan kan nìkan kọ́ ló ba yé ẹ̀ jẹ́. Òun gangan nìṣòro ara ẹ̀. Ogun òdílé gbóògùn, ogun alárùká gbóògùn, ogun ara ẹni ní ògbètùtù tí ọ̀gbẹ́ bọ́. Ìṣòro títẹ́ ní ọmọ olófo nínú. So ó lè pè wá lórúkọ o, pè mí lórúkọ, kò fà mí nírun mọ́ ohun tí ń jẹ ni ọ̀jẹ́ kémi ọgbọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti gbéra wa lẹ́sẹ̀. So a lè ríra wa fín. Tó o bá rí mi fín kò bá dì, tó o bá kàn mí lábùkù kò bá dì. Fi Chief Sunday Adéyẹmọ Ìgbòho fi kálẹ̀, ń sọ̀rọ̀ sí mọ́. Bó bá sọ̀rọ̀ sí irúwa ẹ̀gán lè má fún ọ lésì mọ́. Mọ́ dárúkọ ẹ̀ mọ́, mọ́ sọ̀rọ̀ sí mọ́. Kò wọ́ọ̀tì ẹ̀, kò í ṣe ẹni àbùkù, bẹ́ẹ̀ ni ẹni àpọ́nlé ni. So ẹ yọ̀ǹda ẹ̀, ẹ bá ṣe mọ́nu, ẹ filẹ̀ kọ́ mọ́ lọ lálàáfíà, ẹ má drag ẹ̀ sí nǹkan tí ò nídìí ní tó gbé mi wá nù. So gbogbo ẹ̀yin alligators, ẹ má bínú o, ọ̀nà jẹ́ ti dí o, eléyìí ti dí o, ẹ wọ́nà mi o, ẹ tètè wáṣẹ́ mi ṣe tọ́nà owó fi máa wọlé fún ẹ. Sì lè rí mẹ́ẹ̀ lórí Facebook àti YouTube. Gbẹ wá nǹkan gidi láti máa sọ this time around o, because nínú ẹ̀yà tó gbọ́n jù láyé, ẹ̀yà tó lóye jù, ẹ̀yà tó nímọ̀ jù, ẹ̀yà tó nílàákàyè jù, ìran Yorùbá ni. If you are not making sense, wọ́n máa sọ result ẹ̀ fún ọ lójú ẹsẹ̀. If you are making sense, wọ́n máa fún ẹ thumb up. O lè make sense, o lè máa make sense for 80 times. Tó bá ṣe mistake ẹyọ kan, wọ́n fi kàn ọ́ lábùkù. So èso oníyàwó onífọ́tò nìkan ni ká fààyè gbà láàrin ara wa. Ìyẹn ni wọ́n dùn ọ́nà kí n má bàa jẹ̀kọ́ tó lè gba. Àkàndá ló ti ń wélé ọ̀jẹ̀nu mi lọ. Bí n bá wí lájò, wọn ò ní gbé ránṣẹ́ lé. Àbọ̀ mi mọ̀ ré o, àbọ̀ mi mọ̀ ré o, mo ti jíṣẹ́ ràn mí, àbọ̀ mi mọ̀ ré o. Ta ló rán mi ṣẹ́? Ọlọ́run ọba ni, Ọlọ́run ọba ni, Ọlọ́run ọba ni. Ògo fún bàbá ìlú kí ọ̀run. Ìwọ ló pín ẹ̀bùn tó pín dọ́gba. Àlámọ̀rí, ọpọlọ, òye, ìmọ̀, làákàyè, àgbékalẹ̀ wọn, Ọlọ́run ọba ló pín fún kálukú wa, kò kàn pín dọ́gba ni. Má bínú ìyàwó wa, má bínú àlè wa, má bínú girlfriend wa, má bínú woman friend wa. Ok, kò sí problem ṣá. Ẹni eléyìí tó bá fọ̀ sí mbẹ̀ kó o pick ẹ̀, ó get ẹ̀, wọ́n ta sí wa mọ́. O sáà tí lóò jẹ ó léegun ni then filẹ̀, má sọ pé ẹran díẹ̀ wà ń bẹ̀ mọ́. Ó get ẹ̀, kò yẹ. Bye bye. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ wá Èdè Yorùbá TV níbi tá a ti ń ka àwọn àyọkà olóyin. Òwe Yorùbá TV níbi tẹ́ ti máa bọ́ òwe Yorùbá pàdé. Oríkì Yorùbá TV níbi tẹ́ ti máa bá oríkì orílẹ̀ yín pàdé, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká sọ̀rọ̀ lé lórí, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp. Abẹ́ ní polówó ọjà tẹ́ fẹ́ kémi Àkàndá ó polówó ẹ̀, ẹ máa gbé bọ̀ +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni. Àjò àṣẹ o. Ńlẹ̀ tìyá. Ilé tìyá Àkàndá mò ń relé mi o, ilé mọ̀ ya yẹrù ọkàn mo ti ń lọ. Daddy àmọ́ mi alákàndá ló ń dágbére. Brother sister o, èmi ló dọjọ́ mi rìn. Ilé tìyá Àkàndá mò ń relé mi o, ilé mọ̀ ya yẹrù ọkàn mo ti ń lọ. Daddy àmọ́ mi alákàndá ló ń dágbére. Brother sister o, èmi ló dọjọ́ mi rìn.
Daddy and mummy, alákàndá ló ń dágbére. Brother, sister o, èmi ló dọjọ́ mi rìn. Mo ń lọ, mo ń lọ. Tí kú kọ́ ò tàrùn kọ́ ò, mò ń lọ. Àlòdọjọ́ mi rìn ká tó ríra. Daddy and mummy, alákàndá ló ń dágbére. Brother, sister o, èmi ló dọjọ́ mi rìn o.